Oh na na, zeno zeno, oh na na. Yeah.
This is
Ẹni Yorùbá mú kò ní délé sọ. Ẹni Ṣàngó tó jó ẹ̀ wọlé ò ní bá wọn bọ́ bá kò so láéláé. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò. Ẹni bá mẹ́gbẹ́ yìí lájẹ́, ẹ sọ fún wọn pé mò ń wájé bọ̀ o. Kí má pàdé àgbákò tí mi ò ní lè yẹra fún. Tápá mi ò ní ká o. Òrìṣà ìlàjé, òrìṣà ìlàjé, òrìṣà tó ń gbẹ́gbẹ́gbẹ́. Torí pé ó fún ní lẹ́yọ̀kan. Má jẹ́ kí n fi kú lókìkí. Má jẹ́ fòmijé ìbànújẹ́ gbáyé.
Nǹkan tó jẹ́ ká wá bá yín nìyẹn.
Mo wà pẹ̀lú ọ̀gá mi ní jàre. Ah, kí ni nǹkan tó tún wá sọ báyìí?
Bẹ́ẹ̀mi náà ṣe rí nìyẹn o. Ó jẹ́ kó yé mi pé wọ́n ti lé òun, wọ́n sọ pé òun ò tí ì sanwó. Mo dẹ̀ tún tẹ̀lé lọ báńtì yẹn náà, same thing náà náà sọ. Wọ́n ní kò ń ṣe òun nìkan náà lé, pé everybody náà lé ń sùn àti tá a bá sanwó kó tó padà.
Ṣé bí mo ti bẹ principal wọn pé kó jọ kọ́ fún mi di end pé máa sanwó náà?
Nǹkan tó ń sọ nìyẹn o, nǹkan tó ń sọ nìyẹn.
Ok, kí la fẹ́ ṣe báyìí ju pé.
Ẹ sáré bá mi sáré ẹ jọ nítorí Ọlọ́run, torí kò ní dá kí àwọn ọgbẹ́ kó máa ṣe junior wa kí n máa wò. Ìtìjú ló máa jẹ́, ìtìjú ló máa jẹ́, kò ní dá gan.
Ìtìjú tiẹ̀ ló jẹ́ fún gbogbo àwa mẹ́ẹ̀ta náà ni. Ah, ó mọ tó máa ṣẹlẹ̀, wá máa lọ sílé, máa wá owó yẹn máa san, máa wọ̀rí, máa wá owó yẹn máa san. Ṣó ti yé? Ẹ̀hẹ̀, jọ ẹ wá máa lọlé, and then tó bá ti délé, má ẹ̀ kó jáde débi kó máa rìn kiri ládùúgbò. Wọ́n máa bi ìbéèrè oríṣiríṣi làwọn èèyàn máa bí mi o.
Ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa sa ogun ipá yín kọ́mọ ilé padà lọ sí school, ẹ jọ̀ọ́, wọn ní pẹ́ bẹ̀rẹ̀ exam.
Kò sí wàhálà, kò sí wàhálà. Wo, má bínú jọ, ṣùgbọ́n má bínú. Ọ̀rọ̀ kò sí owó tá a fẹ́ san lẹ́ndìn, kò sí. IOU mo ti gba gbogbo ẹ̀, mo ti gba everything.
Ẹni tọrọ òṣojú rẹ̀ lọ́ máa ń pa àrọ́bá fún. Dẹ́dẹ̀ mọ̀ pé àrọ́bá ní bàbá ìtàn o. Ibi tí tẹnìkan tán sí ni tẹnìkan ti bẹ̀rẹ̀ o.
There ibi tí gàrí ìwúde yìí mọ̀ pé kò tí lè yó wa náà, àfi ká tó bu omi sí i. Tó bá bu omi sí i, á lè wú dókè dáadáa torí Junior, àbí kí ló fẹ́? Ah, Junior, ló ṣẹlẹ̀? Why you looking like this?
Dad, when are we going to do this one? When is it all going to stop now? Every day, gàrí, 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 gàrí. Ṣé gàrí fẹ́ wù lórí èèyàn ni? Ah, gàrí, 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 gàrí. Mi ò jẹ o, mi ò jẹ o. Mi méjèèjì jẹ, mi ò jẹ o. Mo ti máa jẹ gàrí, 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 gàrí. Gbá kí n gbà á lé nìkan.
Hey, Junior, àwẹ̀ bíi ti báwo? Nítorí tiẹ̀ náà ni mo ṣe ń ṣe gbogbo tí mo ń ṣe. Wo, jẹ́ kí n sọ fún ẹ, ah, àgbẹ̀ máa kàn try ni, Ọlọ́run bá màá ló mérè òkú wù. Ah, mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀. Ṣé mo tọ́ bá pé o tiẹ̀ máa jẹ rice weekend? Ó máa jẹ rice weekend. Ẹdí ìbílẹ̀ tí à ń sìn, mo ó ti fẹ́ yé. Tó bá ti yé, màá sáré lọ yọ kó tó di pé wà sábàlẹ̀ lórí. Máa fi ṣe ẹ, máa sè, máa fi sórí rice fún ẹ. Ẹ jọ jọ jọ. Adéwà tó ti play table tennis, àṣeré lọ, àṣeré jáde. Jọ jọ, má bínú. Ṣó ti gbọ́? Sorry there. Ẹ oya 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 oya.
Dayọ̀, ṣé bá ṣe fẹ́ máa bá a lọ lélẹ̀? Ṣé bá ṣe fẹ́ máa bá a lọ lélẹ̀ yìí? Lákòókò, wọ́n lé ọmọ mi kúrò school. Àti jẹun gan sẹ́nu àwa nulẹ̀ ó di wàhálà. Gàrí tó wà wájú wa yìí, á lọ gbàwé ẹ ní o. Kò yé mi, ó ti sú mi, ó ti sú mi, kí ló ṣẹlẹ̀, kí lè ṣe wa gbogbo? Dayọ̀.
Tó ṣẹlẹ̀, ṣé ìpolú ẹ̀bùn tó máa ṣe ní iwájú ọmọ yìí? Ṣé bí mo ṣe ń bẹ ọmọ, mo ń bẹ Junior ọ̀sìn, mo wo bí ó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Ẹ ò tí ò gbé gbogbo ilé yìí kó dáa, ó sì máa dáa, Ọlọ́run sì máa dáa. Ìwọ fọkàn ẹ balẹ̀. Wo, oríṣiríṣi lọ́lọ́run dá sáyé o. Ọlọ́run ọba ò ṣe tú díẹ̀ tó bá fẹ́ gbọ́ tọrọ. Àwọn míì wà tí ò rí gàrí mu, àwọn míì dẹ̀ ní owó owó tán ní láyé yìí, wọn ò lè gbé nǹkan kan sẹ́nu. Àìsàn tó ń ṣe ẹlòmíì báyìí, owó tó ní láyé ẹ̀, owó tó ní láyé ẹ̀, Kò lè ra àìsàn, kò lè ra nǹkan kan. Bówó yẹn ṣe pọ̀ tó. Jọ́ náà, àwọn kò lè kó máa ṣe léwájú ọmọ jọ́ náà.
Mi ò sunkún.
Àwọn sunkún, ó sunkún.
Ìwọ náà mọ̀ wípé ìrètí pípẹ́ máa ṣe ọkàn láàárẹ̀ ni. Ìwọ náà wọ ọmọ yìí. Ìwọ náà wọ ọmọ yìí, àbí tó bá jẹ́ iṣẹ́ nìkan ló ń dáríjì wá. Èmi náà mọ̀ pé ó máa dààmú ìgbà ó gángan ló fẹ́ dá. Ṣé ó dìgbà tẹ́mi wá bá pín kó tó dá nítorí kò yé mi o.
Yóò tó lè jọ náà rówó ọmọ ẹ tó bá tiẹ̀ ro tara ẹ tó ro tèmi tó tọ́mọ ẹ náà. Ó yà jẹ́ ká tí a bá tẹ̀ ṣeré tán, ó dà èmi wá jáde, máa lọ bá gbogbo àwọn ọ̀rẹ́ mi kọ́ tá bá tún rí ṣó yẹ ó tẹ̀ ti tó bí 2 weeks láti jẹ nǹkan látànú lé kọ́ tá bá tiẹ̀ rí bó jẹ́ fún olóṣù wọn kó bá wa ṣe. Ó yà jọ jọ ìyàwó mi, please, ó máa dà ìyá jùlọ, má worry ẹ má worry. Àṣẹ bí mo sọ tó bá di weekend a máa ṣe rice náà àti rice àwa òkè ẹ ó yà ó yà ó yà ó yà.
Ibi tí tẹnìkan tán sí ni tẹnìkan ti bẹ̀rẹ̀ o. Ẹni bá gbọ́nà ẹ̀bùrú gùgì, ó di dandan kó jábọ́.
Díẹ̀. Ọdún máa ló ń bọ̀ yìí, kí la fẹ́ fi ṣọdún wa?
Èwo ni gbàgbà tí ẹ̀dá tí mo bẹ́yìn méjèèjì ńlé? Ṣé bójú ṣe rí rèé tá a fi jobi lọ́jà yìí? Tẹ bá ń wáwìn ẹ̀bà, ẹ máa ṣojú àánú. Tẹ bá wá yó tán, ẹ wá ṣekú gbẹ́ndún sẹ́ni tó fún yín lóúnjẹ. Ó wá yáwó lọ́wọ́ mi torí Ọlọ́run. Ọkọ ẹ̀ dẹ̀ ṣèdúró fún ẹ láti gbà yẹn, wá ń sá fún mi. Ó wá sọ mí de egún tí má ti wá ẹ wálé, má ló sì ń lé. Ó dá mi lójú pé tilẹ̀kùn mórí ni. Ó ní mi ò ṣe kanlẹ̀kùn o.
Ẹ máa kẹ́dẹ̀ máa wo ẹlẹ́dàá yín rí wa, owó yín náà là ń wá káàkiri. Ìgbà tí mo wá béèrè lọ́wọ́ ọkọ mi ló wá jẹ́ kó yé mi pé ẹni tó fẹ́ fún un lówó, wọ́n sọ pé tó bá ti di week tá a fẹ́ mú yìí ní pé òun máa fún wọn, tó má dẹ̀ ti fún wa, á máa fún yín lówó yín. Ẹ kí la fẹ́ fi gbèsè ṣá máa fún yín.
Ìyá Junior, ṣó òun ṣeré ni àbó òun ṣe eré? Ṣó òun ṣàwàdà ni àbò fẹ́ ṣàwàdà nù?
Àǹtí, mo rò pé tí n bá gbàgbé, ó dà pé 25 là ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, 25 ni.
Ọ̀rọ̀ tí ẹ gbúdọ̀ dùn lẹ́nu tìyín náà. Ọlọ́run tí mo kọ tí eku asín fẹ́ dà kó tó di pé ó fẹnu ẹ̀gbẹ́ lẹ́dì. Ọkọ bí ẹ mọ́, ìyàwó bí àfọ̀, ẹ ti ríra yín. Abẹ́tàkẹ́ lọ ṣe oògùn owó. Ìyá ń jẹ yín o, ìṣẹ́ dẹ̀ ń ṣe yín. Owó mi mo wá gbà o, mo dẹ̀ máa gbà kí n tó kúrò níbí lẹ́nu.
Ọ̀rọ̀ yìí pọ̀. Ẹ wò ó sọ fún yín pé next week, ẹ jẹ́ ká fi sí next week Saturday by 7 p.m. Ó wá pẹ́ paríparí 9 p.m. ní Saturday yẹn, ẹ á máa fún yín.
Ó wá pẹ́ jù, àrírú ẹ̀rí bí àárọ̀ Sunday.
Ẹ ó dà bẹ́ẹ̀ yẹn.
Ó wá pẹ́ pátápátá, àrírú ẹ̀rí kákan fi ṣe bíi àárọ̀ kùtùkùtù Monday, bí ìdájí Monday.
Ó wá better bẹ́ẹ̀.
Ó dà pẹ́ ń sinwin. Ẹ wo, ẹ wojú mi dáadáa. Tó bá di Saturday yẹn tí mi ò bá rí owó mi gbà, ha, wèrè apẹni tó ń wò wàhálà máa so. Mo sọ fún yín kẹ́ wojú mi dáadáa o. Ẹ wojú mi dáadáa o. Mo nílò owó.
Ẹ má bínú.
Oh, okay.
Ẹ má bínú, ṣe ti gbọ́. Ọlọ́run.
Kílẹ̀ tó tilẹ̀kùn.
Ẹ máa gbọ́rọ̀ tẹ̀yìn sọ, ṣe bẹ́ẹ̀ lẹ wọlé gbẹ̀yìn. Kí ló tẹ̀yìn náà ò tilẹ̀kùn? Àti pé mi ò mọ̀ pé ó ń bọ̀. Mi ò mọ̀ pé ó ń bọ̀. Ẹ wò, ẹ jẹ́ ara fi tí ẹ lẹ́ o. Ó ti lóun fún wa di Saturday. Báwo la ṣe fẹ́ rí owó tá a máa fi san owó ẹ̀ báyìí? Máa kó tó wá pariwo lé wa lórí.
Ẹ mo sọ pé Saturday a máa fún lówó ẹ̀, ṣùgbọ́n ká sọ tọrọ fúnra wa o. Tí n bá ti rówó ẹ̀ títí lóòótọ́ fún wa dàárọ̀ Monday, mọ̀ ká máa bẹ̀. Tẹ́mi bá ti rówó ẹ̀, máa sá lọ ni o. Máa sá lọ ni o.
Sá lọ bíi ti báwo?
Eléyìí ó lè rìn ọ́ wò.
Ìgbà tẹ́ bá sá lọ, ibo ni káwa lọ pẹ̀lú ọmọ?
Kí wọ́n máa sọ kí wọ́n lọ ṣùgbọ́n owó lórí 2,500. Wo já máa wọ àwọn tá a máa yáwó lọ́wọ́ ẹ̀ o. Eléyìí má kó dà mí nígbà wájú ta ẹ̀kọ́ jà mọ́ kí n rówó yẹn fún. Ọlọ́jẹ̀ ń rí ni o.
Kọ́lọ́run jẹ́ kẹ́ ẹ rí o.
Ah, díẹ̀ ó ti pé Ọlọ́run jẹ́ kí n rí ìwọ́de ló tì mí o tí mo ní kó lọ yá. Ah, ẹ kò sí wàhálà, ẹni bímọ ọ̀ràn náà ló ń pọ̀n. Ó mọ tó ṣẹlẹ̀, àbó lè rí inú àwọn ọ̀rẹ́ àbí ládùúgbò náà tí a lè yá lọ́wọ́ ẹ̀ ká sọ fún wọn, ṣùgbọ́n tí ò ní wèrè bí wèrè yìí ni o. Ah, má lọ gbóní, má lọ yáwó lọ́wọ́ oníwèrè o. Onísùúrù bí àbí pásítọ̀ àbí ìyàwó àfà, bó dẹ̀ jẹ́ àfà àbí pásítọ̀ ká yá, a máa fi wèrè wé ọ wèrè ní àkọlọ́ ṣàánú mi.
Ẹni orò bá mú kò ní délé sọ. Ẹni Ṣàngó tó jó ẹ̀ wọlé ò ní bá wọn bọ́ bá kò so láéláé. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò, ẹni bá mẹ́gbẹ́ yìí lájẹ́, Ẹ sọ fún wọn pé mò ń wájé bọ̀ o. Kí má pàdé àgbákò tí mi ò ní lè yẹra fún. Tápá mi ò ní ká o, ó ṣàìlájẹ́.
Ah, yeah, àbá, ah.
Kíni, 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 kí ló dé? Jáfara balẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ ẹ pẹ̀lẹ́.
Kíni?
Ẹ pẹ̀lẹ́, ah, ẹ wo.
Kíni, kí ló ṣe ẹ́?
Ṣe rí, mò ń lọ síbì kan, ibi tí mò ń lọ, èmi tẹ̀ mọ́ mi mọ́kọ́ tí mo ga wá kiri. Mo kọ́ mọ̀ pé mọ́tò kan ń bọ̀, ó ń sá eré with full speed. Mi mọ ibi tí mọ́tò yẹn ń lọ. Ah, ìkúnlẹ̀ abiyamọ o.
Kí ló ṣe wá? Kí ló ṣe ẹnu ṣé orí pẹ́ẹ́nu ṣẹ́ mo wà? Mo fẹ́ lọ ra ọtí ni. Kí ló ṣe ẹ́?
Tí náà mo ń ṣe.
Ṣe rí, ọ̀gá gbọ́dọ̀ bá mi báyìí.
Ẹ bá mi, mọ́tò yẹn ó gbá ọmọ kan.
Níbo?
Gbá ọmọ yẹn sí gọ́tà. Kódà Ní ọ̀nà ẹ mọ taba ti kọjá bíi sáìdì ìsàlẹ̀ akẹ́ yẹn, mi mọ nǹkan tó mi mọ́tò yẹn ṣàgbọ́mọ yẹn sí gọ́tà.
Níbo nìyẹn?
Bó ṣe gbọ́mọ yẹn sí gọ́tà, mo gbá ọmọ wo ni mọ́tò lè gbà táwọn èèyàn lè pàrọ̀ báyìí. Mọ́tò yẹn ò dúró, mọ́tò yẹn sá lọ. Mo bá súnmọ́ wọn bẹ̀.
Níbo? Níbi akéré roundabout?
Ẹ ó gba ibi tí mọ́tò ti gbá ọmọ yẹn.
Kí ló ń ṣe ẹ́ báyìí? Ẹnu iṣẹ́ mo wà, mo sọ fún ẹ.
Gbà tí màá wò, ọmọ yìí ni mọ́tò gbá.
Ọmọ wo?
Ọmọ yìí, ẹ̀hún Bísọ́lá.
Níbo?
Mọ́tò gbá mi tẹ mọ́ ẹ.
Níbo, níbo, níbo?
Ẹ dúró, ẹ mọ́ bí mọ́tò ti gbá ẹ báyìí ti lọ.
Ìyàwó mi, kí ni ẹkún tó wá ń sun nísìn? Wo bí kó o sunkún láti èní ládé ọ̀túnla mẹ́ta ń máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mo dẹ̀ fẹ́ kó o nígbàgbọ́ wípé ọmọ tó máa sìyàn kì í kú lójú èèyàn òun. Ìtò wọn Ọlọ́run ló ṣe. Ṣé gbogbo èèyàn tó bá wọlé kó wá máa fọwọ́ bọ̀ ẹ́ lójú kó máa ṣe yọ ọ̀hún? Ó ti dá abẹ́ yẹn, ó ti tó, ó ti tó.
Gáfárà o.
Ọlọ́run ló ní ẹ wo ẹ kí
Èmi ò sílé, bí mo ṣe ń wọlé ni wọ́n ń sọ fún mi. Ìgbà mi, irú àdánwò wò lélẹ̀ báyìí? Iná ọmọ lé lára kọ́lọ́run ọmọ fi jó wa.
Àmì o, àmì o.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Mọ́tò ni.
Ń gbọ́.
Mọ́tò lọ ló gbà tó lọ sọ mọ́tò.
Mọ́tò.
Mọ́tò ló gbà ó.
Ó ní mọ́tò ọ̀hún wá ń kọ́.
Sálọ. Sálọ.
Ìta àrùn ọ̀run ló fi ṣe. Wọ́n lè ti mú nǹkan yóò. Wọ́n ń pè bẹ́ẹ̀ bá mú wakọ̀, ẹ má mú tí, bẹ́ẹ̀ bá mú tí, ẹ má wakọ̀, wọn ò ní gbọ́. Ọmọ ọmọ kékeré ọ̀pá dànù òsì sá lọ. Ó kú ọkọ̀ lọ́hùn. Bí wọ́n ti máa ṣe nu, níjọ́ tí ọlọ́kadà ọkàn mi lẹ́sẹ̀ ẹ̀ ò sí. Tí ọkàn mi, ó yìí tì mí ọ̀rọ̀ nù ni. Mo à ń tàrà kan lẹ́lẹ̀ báyìí, ó pẹ̀lú ọ̀pọ̀ àwọn ẹni rẹ̀. Ẹ wo bí, ẹ dákun, ìyá mi dákun, wọ́n mò ń bá sọ̀rọ̀. Ọlọ́run ní ń dára o, kò sì sí nǹkan tá a fẹ́ ṣe. Yìí wàá fẹ́ kẹ́ ẹ ronú. Kí ọmọ lọ di pé ohun tí ò tí ì bàjẹ́ ká má tún lọ bàjẹ́. Ṣé ẹ gbọ́? Ẹ dákun. Ìrònú máa ń dá nǹkan míì lẹ̀ sára ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun.
Àtàrọ̀ náà mo
Ẹ̀yin àbúrò wọn máa mẹ́gbọ̀n ẹ̀ máa ń bá sọ̀rọ̀.
Ṣé rí ẹ̀gbọ́n mi, bọ́rọ̀ yìí ṣe ń dùn yìí gẹ́gẹ́ bí ọmọ ìyá yìí, bẹ́ẹ̀ lọ ló ń dùn èmi náà. Àmọ́ tọ́lọ́run bá ṣe dáadáa, ọpẹ́ la máa dá. Tó bá tún ṣèdàkejì náà, a máa dúpẹ́ náà.
Alápàdúpẹ́ lọ́lọ́run.
Òun ni. Ṣé ètò wa ṣe ní ìsìn ló máa ràn ìgbà?
Tàǹdì ló ní Tàǹdì la ní ọmọ ọjọ́ èwo tàǹdì tàǹdì kí tún lélẹ̀
Ọkùnrin ni ẹ̀. Ẹni bá ní òdùn wà kóun náà fòṣọ ni kó ní kírú ẹ̀tọ́ sóhun.
Ọ̀rẹ́ mi, jẹ́ rí wọn.
Adúlákẹ́! Adúlákẹ́! Kí ló ṣe yín? Adúlákẹ́! Adúlákẹ́! Ilé yé la yín dà? Yé! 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 Mi rí, mi rí, kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Adúlákẹ́! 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 Yé làwọn mi rí! Mi rí! Adúlákẹ́! Ẹ̀gbọ́n mi! Adúlákẹ́! Yé! Adúlákẹ́! Adúlákẹ́!
Tó bẹ́ẹ̀ nìyẹn, kìnìún ẹ bá yẹ kí n parí èsojú kókó bá lọ, wàhálà yìí ti pọ̀ jù.
Kó wàhálà kìíní ń pọ̀ jù bò ló lọ.
Ẹ máa ń fa ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ fi mí lẹ̀.
Mo fẹ́ bó ti ń ṣe yìí.
Ẹ jẹ́ para mi dànù.
Nǹkan burúkú ni.
Ní kí ni?
Ó wá mú okùn ọtí bọ́rùn. Tí ó bá jẹ́ pé Ọlọ́run wà ní kẹrin sásìkò nǹkan, kí ni ká máa wí? Kódà ẹni tèrò rẹ̀ bá kúrú ní máa dánwò rẹ̀ wò. Ilé ayé ti wà yẹ, ilé ayé ọ̀hún gbogbo ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èèyàn padà débi tí ń lọ péèyàn bá ti kánjú. Ẹ̀yìn ìyàwó ọmọ kú, ìyàwó náà tó kú.
Iṣẹ́ dà.
Ń wá ní kíni?
Kí ni mo fẹ́ máa dúró ṣe? Kí ni mo fẹ́ máa dúró ṣe nígbà tó lọ́ tó dábì ti pọ̀ ọmọ tó pàyàwó, kí ló kù?
Ṣé wọ́n wá mọ ohun tí Elédùmarè kọ́ wájú rẹ̀ pọ̀ dà lọ́la tó fi wá ronú pé òkun o ti pòjó bọ̀ ẹ̀, o fẹ́ parẹ́, tó wá parẹ́ síbi kan tó da inú oko tèmi kó di police case, wọ́n mọ̀ pé ń bò mo ti ṣe sórí ọ̀rọ̀ kò wọ̀ mọ́ kó dá tó ọgbọ́. Dayọ̀, ebi lè ní ọkọ̀ pàtì ẹ́ àbó nǹkan là kọ̀ sí, ó tó lówe fún wa. Màrìwọ̀ pẹ́ tó yọ tó lóun fẹ́ fọwọ́ kan Elédùmarè, ó yẹ kó béèrè lọ́wọ́ gbàgbó pé kí ló dé tó fi dohun àgbélẹ̀ ẹ̀. Ilé ayé ò lè tó gbogbo yóò wọ́n parẹ́ rárá. Ọ̀dà kí ló ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ sí ọ tó fi wá lọ sógun? Bọ́lọ̀ ti fẹ́ràn Muhammad tó sẹ́ra lẹ́lẹ́ wàsálà, ọmọ méje ló bí, mẹ́fà ló kú lójú ẹ̀.
Èmi ò ṣe mọ́ wọn.
Òun ló lè gbàdánwò kọ́lọ́ mọ́ fàdánwò búkà wa. Ànábì Jóòbù nu, bí bọ́rọ̀ bá débi àìsàn òun ìrántí òun ànábì náà sì ni ó ṣàìsàn ṣàìsàn bíi pé kò níyè mọ́, ó sì yè gbogbo nǹkan rẹ̀. Ọlọ́run sì wà tún ṣe ní lọ́pọ̀ lọ́pọ̀ lọ́pọ̀. Lẹ́yìn yìí ntọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan rẹ̀ lọ́pọ̀ lọ́pọ̀ nǹkan, ọjọ́ kan òjò ó borí ọ̀dà tó ọmọ gbádùn lọ.
Ẹbí kíkà nìyẹn, àṣìbẹ́bọ̀ àkàlì ta ló ṣẹlẹ̀ sí láyé tá a rí. Ẹ wo, ẹ jẹ́ kébi sọ̀tọ̀ fún yín láti ṣe lọ yín lẹ́gbọ̀kùn lọ́wọ́ mi o. Kò sí àwọn àmì tí mi lè dá o. Ọ̀nà tó fi pẹ́ ó lé tààtì tí mo mọ̀. Ẹ jẹ́ kí sọ̀tọ̀ fún yín o. Ẹ wo, ọ̀tọ̀ mi ò bá tó bí mo ṣe wà gángan máa fi fà. Ibi tó gbowó bá wà mo fẹ́ wá. Ibi tó gbowó gidi wà mo fẹ́ wá. Mo fẹ́ wá owó, mo fẹ́ wá sírí owó gangan, mo fẹ́ wá gbogbo ẹ̀. Kí ló yẹ ká dé òun kálọ̀ máa fà lọ́hùn. Ṣé mi gbọ́dọ̀ lówó ni?
Dayọ̀, èyí tó tún burú jù ló tún sọ.
Mo ti gbọ́.
Oògùn owó.
Gbogbo yìí.
Oògùn owó tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tí ọmọ orí yá kan tó sóògùn owó bí ti ń fọwọ́ lọlẹ̀ rí tí kà rẹ̀ fi jẹ mọ́lẹ̀ tán.
Kò lọ síbi gidi, kò lọ síbi gidi ni, kò lọ síbi gidi ni.
Ọ̀dà, mo rí pé o ti ronú kọjá yìí, àjọ máa wà ní gbogbo ìgbà. Èmi ó sì sọ fún gbogbo àwọn èèyàn tó pé tó ti fẹ́ pa rẹ̀, wọ́n máa sọ. Mo lè lọ fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá o.
Ẹ̀bẹ̀ tẹ́ bá tiẹ̀ rí, ẹ̀bẹ̀ tẹ́ bá rí ni.
Jà lọ, Jà lọ.
Èmi ti gbọ́ yìí o.
Gbogbo mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé. Bá a ti kọ́ pa máa rí la ṣáwọn rí dandan.
Driver.
Yes, sir.
Make sure you fill up tank yẹn. Text ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú. So, I'm so sorry. That's all I could say. I'm very sorry, sir. And I wish pé nǹkan tí mo tiẹ̀ lè ṣe wà. But then I promise you, I still have a copy of your CV in my mail. Tí opportunities bá yọ, bóyá from other companies that I know of, I will always push you through. Ṣé gbọ́? Ẹ má bínú. Position tó dẹ̀ kù, ah, irọ́, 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 that's too low for your qualifications.
Which one, sir?
Ah, no, ah, qualification yẹn ti ju gbogbo tibẹ̀ yẹn lọ. Position cleaner, ah, no, I can't even do that. I can't abuse the qualification you are carrying. Ah, no, I'm sorry. Àwọn náà tó ń pè mí gan sef. I'm very sorry, Mr. Dayo.
Ẹ wo, ẹ wo, sir, tí o bá gbàdúrà kí ọmọ tẹ, tó bá ti tẹ, ó máa kúrú lẹ́kọ̀ọ́. Níbi tí ọ̀rọ̀ dé yìí, I think I will go for the cleaner job, please.
What?
I'm a full-grown man and I need to take good care of myself. Please. At least let me start from there. As time goes on, gbogbo kí ni a máa yàtọ̀. Tí opportunity mi bá dẹ̀ ṣe sílẹ̀, màá máa mú. Please.
Like I said earlier, Mr. Dayo, Occupying that space will be like an abuse to the qualifications you hold. I can't.
Àmọ́ ohun tí ó pọ̀ ló máa ń fa sábàbí. Ẹ̀dá ò lè pa kádàrá dà láéláé. Nínú ìrìn àjò ẹ̀dá láyé, sùúrù ṣòro láti ní o.
Agbájé, Agbájé Williams.
D for Dayo.
Ah, ah.
D1.
Àwo majesty ni. Ah, Williams, kí ló wá ṣe mí?
Ìkan lára àwọn companies mi ni mo kàn ní kí wọ́n á yọjú sí wọn.
Lílé.
Dayo, má sọ fún mi pé ó wà lára àwọn cleaners tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà.
Mo wà bẹ́ẹ̀. Mo wà bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí? How come?
Oh, Agbájé is a long story. Ah, Agbájé, bó ṣe jẹ́ ni wọ́n sọ fún ẹ yẹn, mi ì yọ kankan sẹ́yìn, kọ́lọ́run bá máa ṣàánú yàn mi.
Ó lágbára o. Wọ́n ní tó bá kù díẹ̀ kọ́ mo lóore kó sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ àrà. Ọmọ olóore ní ẹ̀ ò dẹ̀ ní ever kó sí kòtò. Yes, I promise you that. Mi ò tí ì gbàgbé oore tó ṣe fún mi, Dayọ̀. No, no, no. Ní àkọ́kọ́, kọ́kọ́ rí iṣẹ́ tó sọ pé orí, kọ́kọ́ rí pé ó ti stop. No, ní ever ṣe cleaning job. No, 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 no. Dayọ̀, mi ò ní fún ẹlẹ́ja jẹ nìkan, màá kọ́ ẹ bó ṣe ń pa ẹja. Màá tún wá kọ́ ẹ ní trick téèyàn ń lò láti tètè fi rí ẹja pa débi òfin nípa. Màá kọ́ ẹ bó ṣe máa mú ìwọ̀ tí o máa mú igi báyìí, ẹ tó máa wá fi hook tó máa fi sí inú ẹ̀, tó máa wá fi sódò, tó fi máa pín ẹja ńlá bọ́ síta.
Inú mi dùn ẹ, but jọ tó lọ lọ́hùn, bóyá kó máa jọ nǹkan tí mò ń rò ó, because gbogbo àwọn tí àjọ ń ṣiṣẹ́ ń bí wọ́n fẹ́ràn mi, tó ń jọ̀gá sí mi, kó má jẹ́ pé ṣe ló fẹ́ gbé mi lé wọn lórí, kó má máa feel back mọ́, àbí kí ló rò?
Ah, Dayọ̀, mọ what mi. O ò ní ṣiṣẹ́ lọ́ndà mi. Ìwọ ló máa nílé iṣẹ́ ara ẹ̀.
Tara mi.
Ìwọ náà wá kó ọmọ jọ tó máa jẹ ọ̀gá lé lórí. Yes.
Ah, thank you very much. Ó ṣe nǹkan ọmọ ó mọ mí pé kò sí nǹkan tó máa ní ká ṣe ká fi ní lọ síwájú máa ṣe.
Of course I know. I know you are so determined and focused.
Yes.
Of course I know.
Anything máa ṣe. Anything. Ah, ìyá ẹ̀ pọ̀, Ọlọ́run ṣàánú mi ni.
Ó ti dópin. Ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀, màá pè kan nínú àwọn boys mi. Wọ́n máa mú ẹ lọ sí boutique. Wọ́n á change aṣọ ẹ, wọ́n náà ní new look. Tàbá wá ṣe yẹn tán, àwa bẹ̀rẹ̀ níbi fàájì ní club lálẹ́ òní.
Club. Mo kò máa ń fi tí gbọ́ ni mi ò lọ rí.
Ẹ jẹ́ ká toast sí ìgbé ayé ọ̀tun tí Dayọ̀ fẹ́ ṣẹ̀ṣẹ̀ máa gbé.
Ah, thank you very much. Ah.
Ẹ̀gbọ́n mi, ṣé òsì tí mo rí ń labour this time?
Àbúrò, nǹkan ayọ̀ ni o, nǹkan dùnú gbáà ni. Yeah. Sórí tó máa ń sọ pé ọ̀rẹ́ kékeré ni the best, Ọlọ́run ọba. Sórí nǹkan tó ṣẹlẹ̀ rẹ̀, ọ̀rẹ́ mi kan tí a jọ lọ sí yunifásitì ni mo pàdé lénìí níbi tí mo ti ń ṣiṣẹ́ cleaner. Àṣé òun ló níbẹ̀.
Irọ́ ni o.
Ah, òun ló níbẹ̀ o. Kódà ó ń jẹ́ kó yé mi pé ibẹ̀ yìí ló kéré jù nínú gbogbo nǹkan tó ní. Ó wá promise mi pé ẹ tí èmi àtòun ti pàdé, ìyà ti tán lọ́rọ̀ mi. Ah, ó ní tó bá di ìrọ̀lẹ́, òun máa pè mí, òun máa lọ sí shopping fún mi. Òun á tún wá di alẹ́, òun á tún wá introduce mi sí àwọn tó jọ ń ṣe business lọ́tún ló sì pé mo bọ́ sáyé. Kò sí fàájì tí ò ṣe fún mi tán lè yí. Kódà ó tún kówó sí mi lápò. Ah, ṣé ó rí tí mo ti pààrọ̀ aṣọ ni?
Èmi náà rí gbogbo tòkè tilẹ̀ mo rí. Ẹ wo ẹ̀gbọ́n mi, orí ńlá ló wọlé tọ̀ wá yìí o. Bó bá tiẹ̀ tó bá ti dá fún yín báyìí, èmi náà ti mọ̀ pé ó ti dá fèmí náà nìyẹn o.
Ìyẹn di dandan, ìyẹn di dandan.
Mo rí pé tòkè tilẹ̀ yìí o, ẹ̀rọ yàtọ̀ gan lẹ́ni ni o.
Ẹ rí pé mo ti Òun náà nìyẹn, kọ́ lọ́wọ́ bá ṣàánú.
Inú mi dùn, inú mi dùn.
Ẹ torí inú èmi gan dùn.
Ayé mi tiẹ̀ máa yí padà tí mo ti rò pé tó bá yá pé olú ẹ̀ ò tiẹ̀ ní ṣọkùnrin ni, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe tiwa bẹ́ẹ̀ gbọ́ mi. Oríire lágbá ìlú wọlé tọ̀ wá, inú mi dùn gan ni o, inú mi dùn o.
Nǹkan tó tiẹ̀ wá ń dùn mí, àwọn nǹkan tó ti lọ. Àwọn nǹkan tó ti lọ.
Ẹ wo, mi ní fẹ́ kẹ́ ronú bẹ́ẹ̀. Ọlọ́run ò lè ṣe tiẹ̀ kó má fàyọ̀ pẹ́lẹ̀. Ṣèbó òun náà ẹ wo, ṣèbó ẹ wo tó ẹ wo ibi tọ́lọ́run tún fẹ́ gbà yọ sí wa báyìí. Ẹ wo, ọpẹ́ ní ká máa dájàre ẹ̀gbọ́n mi.
Mo ti gbọ́ ẹ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá pé mo ti meet ẹ before. Gbogbo kìíní gbogbo tó ṣe ìyàwó mi ò ní padà
Kò ní ṣẹlẹ̀. Ẹ wo, kò sí nǹkan tá a fẹ́ máa bọ́ Ọlọ́run fà. Ọlọ́run ó ní ìdí tọ́lọ́run fi ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ gbọ́n. Ọpẹ́ ní ká máa dá.
Ọlọ́run á bá mi tọ́jú ọmọ
Ọlọ́run ò lè ṣe tiẹ̀ kó má fàyọ̀ pẹ́lẹ̀.
Ah, ẹ ká ṣáà máa ṣe dáadáa. Àfi sùúrù. D for Dayo. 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 Máa wọ ìwọ ṣáà kò farabalẹ̀. Ṣùgbọ́n oníṣòro ló gbogbo ayé. D for Dayo.
Àsìkò ti tó.
Àsìkò ti tó. Ìwọ kan tẹ̀lé wa. D for Dayo. D for Dayo.
Ibi tá ń lọ ò jìnnà, ibi tá a yà ló pọ̀. Ẹni gbà ló mọ̀ o, erédèrè òṣùpá. Má jẹ́ kí n fi kú lókìkí. Má jẹ́ fomijé ìbànújẹ́ gbáyé. Má jẹ́ kọ́rọ̀ mi dàbí tológo àná o, bàbá.
Ẹ táńtáwó. Kí ni ọmọ rẹ̀ rẹ̀ ta kì í tẹ́ni fún?
Ajé lọmọ ilẹ̀ lẹ̀ tá ìtẹ́ni fún.
Ó gbèsè wẹ̀yìn bí ẹni pájá mi ò pakún, ajá pakún tán, ikún dariwo. Ó dífá fún ọba alálẹ̀dí Ọ̀yọ́ lọ́jọ́ tó jí tó ń sunkún àìrẹ́ni pèsè ń. Ifá ló di dandan káwa rẹ́ni pèsè wá. Ìrókò oko kàṣà ìrẹ́ni pèsè ìrókò oko.
Ìrókò oko.
Àkàṣà ìrẹ́ni pèsè.
Ìrókò oko.
Ṣé àlejò tó ló fẹ́ mú wá rèé?
Bẹ́ẹ̀ ni, olórí.
Ṣé obìnrin leléyìí àbọ́kùnrin?
Bẹ́ẹ̀ ni, akọni ni. Ó dá mi lójú pé ó tẹ́rù náà gbé.
Torí wo fúnra rẹ̀ mọ̀ pé obìnrin ò gbọ́dọ̀ wọ gbòòrò débi tí yóò wá síjú wòrò. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni olórí, akọni ni. Ó dẹ̀ dá mi lójú pé ó tẹ́rù náà gbé.
Bó bá ti rí bẹ́ẹ̀, iṣẹ́ ti di ṣíṣe nìyẹn.
Káàbọ̀, kúrìn,
ìrókò oko.
Àkàṣà ìrẹ́ni pèsè ìrókò oko.
Ẹni orò bá mú kò ní délé sọ. Ẹni Ṣàngó tó jó ẹ̀ wọlé ò ní bá wọn bọ́ bá kò so láéláé. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò. Ẹni bá
Ẹ lé ẹ dúró. Dúró jọ, dúró, dúró, dúró jọ. Ẹ wọ ẹ máa lọ sí, ẹ máa lọ, ẹ máa lọ. Orí pé yọ̀ bí ní ẹ, ìka ní ẹ ṣọ mọ̀, Agbájé Williams. Ṣé gbogbo wọn tí wọ́n promise mi lélẹ́yìí? Ẹ o máa kọ́lé fún mi o, o máa ralẹ̀ fún mi o, kò sí kó tó lè ṣe fún mi o, ó ń dà. Ẹ ó ń dà. Rádaràda ló ń bá kiri. Ẹ gbogbo ẹ o máa kọ́ mi bọ́yẹ pẹja ni o, ò ní fún mi lẹ́jà jẹ mọ́. O wá lọ mú mi mọ́ wọ́ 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 ẹgbẹ́ kan tí ó tó ní mí ni tó ní kọ̀kọ̀.
Dayọ̀, wọnú mọ́tò.
Ẹ máa wọnú mọ́tò yìí tí n bá wọ̀ kí n kú mọ́tò ẹ̀jẹ̀ eléyìí mọ́tò tó sì kọ̀ọ̀kan ó yẹ̀yà rẹ̀ bí mo pọ́n ilé tó yẹ̀yà rẹ̀
Kí ló ṣe é tó ń ṣe wọ́n ràn ràn báyìí?
Mi ò lè wọ̀ láyé.
Because mo lérò pé torí 500K tó béèrè lọ́wọ́ mi ló ṣe ń fi ọ̀kadà lé mi kiri. Torí mi ti fi sínú mọ́tò already.
Wà ní mọ́tò. Ẹ ara ẹ̀ náà ni mo kàn fẹ́ kọ́kọ́ sọ àwọn èdùn ọkàn mi fún ẹni kí tó béèrè ẹ̀. Ṣé wà ní mọ́tò?
Ọ̀rẹ́ yé mi, wàá wà òkè wọnú mọ́tò.
O lè ṣì mí lọ́nà. O lè ṣì mí lọ́nà.
Ojú ọ̀nà
Ọ̀rẹ́ mi tó ta ẹ wẹ́ kókókókó, ọlọ́mọ ayẹ kí ìṣẹ́ ti báyọ̀ múlẹ̀ ni, kò yé mi ni. Ó ṣe gan. Ṣówó yẹn lélẹ̀. Ah, ó ṣe gan. Thank you very much. Ah, ó ṣe, ó ṣe, ó ṣe.
Káṣá máa ṣe dáadáa. Ẹ tó bá kú díẹ̀ kọ́ mo lóore kó.
Aláì, kí ló ṣẹlẹ̀? Game ò tí end now.
Ó lé yẹn, ó lé jáwó tiẹ̀ ní àyíwádà.
Ìjà ṣe ajẹ́jẹ́jẹ́ o.
Àgbo lálẹ́ tẹ́ yìí o. Ọmọ oró kúláfù àfà.
Agbórin.
Aláì.
Gbé bọ́ọ̀dì ẹ̀.
Ẹ yà kí ni scope ẹ yẹn ń join agbo yìí náà. Ẹ lélu.
Ọ̀gbẹ́ni wọn á bìlà à ń play mi báyìí o.
Èwo ni tẹ́tẹ́ olóòórùn? Ẹ wá, ẹ jẹ́ ká increase agbo jàre, kágbó dùn kí gbogbo nǹkan sí gbogbo ẹ̀ jàre tútù bè.
Ó yá, ó ṣẹ́kẹ̀ ó ní káyà à ó ní ọ̀hún Ọ̀gbẹ́ni wọ́n ní kówó tẹ wọ́n ní kówó rẹ̀, wọ́n ní kówó ni.
Èyí méjì méjì.
Ó yá, kò sí èrè, kò sí èrè.
Gbogbo wà ní ẹ jẹ́ gbogbo yín pa.
Owó tẹ́ sí àwọn ṣe sọ sáà ni.
Wá wá, ẹ bá mi tó owó yẹn dáadáa.
Tẹ́tẹ́ ta o.
Máa kówó ni.
Farabalẹ̀, ara ẹ̀ ń gbọ̀n. Owó ẹnu ara ẹ̀ máa ń ná náà ni.
Máa fowó yín bí sàlálẹ̀. Mọ̀ bí ìyàwó rẹ̀. Ọ̀gbẹ́ni géwé.
Ìdílé yìí o.
Ó ti gé nìyẹn o. Ó ti gé nìyẹn o. Tẹ́tẹ́ mi ló mọ ibi tówó wà o. Ẹ máa kówó yín jáde. Ẹ ṣe kan kó, ẹ ṣe kan kó rà mí.
General. Ó dá mi padà.
Ayọ̀ Ọ̀gbẹ́ni. Ó dán, ó dán, ó dán last card. Mo sọ pé tẹ́tẹ́ ló mọ bí Mo sọ o.
Mo sọ.
Mo sọ o. Onílé bá mi pàjẹ́ mi.
Àgbọn ọ̀rọ̀.
À lórí lẹ́vù wo? Lórí gbà wo?
Ọkọ̀ yàrá rẹ̀ ṣá tuntun kì í ṣe máa já 15 sí ni.
Wọ́n ti yọ owó nílé.
Owó nílé bí báwo lórí mi? Ó ń bówó lórí mi. Wá, kí ló ṣẹlẹ̀?
Ìmọ̀ nílé.
₦50 tó rò pọ̀ nú ẹ̀gan mi ò rẹni tó jọ ya ẹnu ẹ̀. Ẹ ta ni ẹ, kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ó gbèyẹ̀kú ní bàbá àmúlù, ká tẹsẹ̀ mọ́rìn ní bàbá oríire. Òkúta lórí òkúta kò ní dùn mọ́rán mọ́rán. Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ó fẹ̀yìntì jobi. Akọ́dá lolóògùn àkọ́kọ́, arọ̀nìmọ̀jà lolóògùn ẹ̀kejì, aṣẹ̀dá lolóògùn ẹ̀kẹta. Àwa tìlú Ìlàjẹ, àwa lolóògùn ajé.
Ìgbà tó tó gbá ní jẹ baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní jẹ baálẹ̀ odò, kágbó kátọ́ káfẹ́rìgì jòbì.
Ẹ̀ka ẹ̀ láyé. Dayọ̀.
Olórí.
Ẹni ọlá, ẹni iyì, ẹni àyànfẹ́, òkú oríire. Ó ti dolówó. Ọlá ò máa bẹ́ ọ gbé.
Àṣẹ.
Ayọ̀ ò máa bọ́ ọ gbé. Òkìkí rẹ̀ ó kàn. Wàá gbó wàá tọ́. Kẹ̀sì mọ́ wá wò ó. Nǹkan kínkín báyìí ni làwọn òòṣà lájẹ́ làwọn ó gbà lọ́wọ́ Dayọ̀. Ẹ̀rí pópó oríire.
Kí ni nǹkan tí àwọn òòṣà làjẹ́ fẹ́ gbà lọ́wọ́ mi?
Kò káre, ìwọ náà ti dára wa. Àmọ́ n tó yà mí lẹ́nu ni pé nǹkan tí àwọn òrìṣà ìlájẹ́ tí wọn ò ṣe fẹ́nikẹ́ni rí ni wọ́n fẹ́ ṣe fún ọmọkùnrin. Àwọn òòṣà lájẹ́ wọn láwọn ọmọ bọ́ ọ gbé, àwọn ò mọ tẹ̀lé ẹ kiri, gbogbo ibikíbi tó bá ń lọ làwọn ò mọ tẹ̀lé ẹ. Àbẹ́ ẹ̀ rí báyìí.
Olórí. Ṣé yẹn ò ní léwu díẹ̀? Tó bá bẹ̀rẹ̀ sí tẹ̀lé mi kiri, gbogbo èèyàn ló máa máa wò mí.
Ó fọ méke fọ. Tí o wá sọ àwọn òrìṣà lájẹ́, o sọ wọ́n dẹ̀ dá àlàyé bíi tiẹ̀. Ìwọ nìkan ló máa rí wọn, táwọn náà sì máa rí ọ. Ẹnikẹ́ni ò lè fojú kàn wọ́n yàtọ̀ sí àwa tá a tún jọ ọmọ ẹgbẹ́ yìí ló tán. Òkú oríire, owó mọ̀ bọ́ gbé, àlàáfíà ó mọ̀ bọ́ gbé. Ìrókò oko akàṣà ìrẹ́ni pèsè ìrókò oko.
Òrìṣà ìlàjé, òrìṣà tó ń gbẹ́gbẹ́gbẹ̀rún torí pé ó fún ní lẹ́ọ̀kan. Má jẹ́ kí n fi kú lókì.
Àgbàjẹ. Àgbàjẹ, tí kò tó ń bò mọ́ra rẹ̀.
Ó dọ̀nà, kí ló ṣe ń sìn?
Mi ṣe kọ́kọ́.
Òun fọwọ́ bomú. Ọmọ oríṣi fi fọwọ́ bomú torí pé ọkàn ẹ̀ wà ń bẹ̀ ni. Tọkàn ẹ̀ ò bá síbẹ̀ láéláé. Ìṣẹ́jú ìṣẹ́jú ni.
Àgbàjẹ. Adúrú egbò yìí.
D for Dayo. Nǹkan tẹ́lòmíì ń bò mọ́ abẹ́ aṣọ ó ju tèmi lọ. Ojú ẹni máa là á rí tó. Ojú ẹni máa là á rí tó. Ojú ẹni máa là á rí ọ̀nà. Àwọn ìyọnu yẹn ni. Wàá ṣe nǹkan tó lè fẹ́ni tó wà determined láti make it in life. Tó bá ti ṣe nǹkan ńlá fún ẹ, à ń kàn rọra kàn gbé nǹkan kékeré tí wàá máa sìn, à ń gbélé ẹ lọ́wọ́. Ọ̀nà tó wá ń gbà sin nǹkan yẹn, òun ló yàtọ̀, òun dẹ̀ ló matter. But nǹkan tí wọ́n gbélé ẹ lọ́wọ́ tán ni kò máa nurse yẹn, tó bá nurse ẹ effectively, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́.
Tá gbogbo yẹn sọ̀rọ̀ with confidence kó gbogbo àwọn kí ó dáa.
Ṣé kò better kéèyàn kú sínú ìṣẹ́ lọ? Bá mi sọ̀rọ̀.
Lọ́dọ̀ àìkú tí wá sọ fún mi ni pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́, mi ò ní tẹ̀lé ẹ, mi ò ní tẹ̀lé ẹ.
Kò sí nǹkan kan tó lé nínú kí ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Wàá pẹ̀fẹ́ ni, wàá máa da perfume lónìí. Òun ló tèmi ṣe every one one hour àbí kó má tó bẹ́ẹ̀ mo máa ń da perfume ló tèmi. Tí bá ti tẹ perf sí báyìí, kò sí nǹkan tó ń jẹ́ ọ̀rọ̀.
Níṣe mo máa rò pé ó fíjú ló ṣe ń ṣe.
Níbo?
Òrìṣà alájẹ, àwọn òrìṣà alájẹ méjèèjì sọ pé àwọn fẹ́ máa bá mi ṣiṣẹ́ ṣe ìwọ́n tó fẹ́ gbà lọ ọbẹ̀ báyìí.
Relax. Torí nǹkan tí wọ́n gbà ní ọwọ́ ẹlòmíì ojú tèmi lọ. Yóò fi ṣáà máa dúpẹ́. Torí gbòì tí mi ò bá fi pef sí láàárín ànáwà, ò ní lè jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. O gẹ̀tẹ̀.
Ṣáà rí pé pef lọ́tún ló sì ní iṣẹ́.
Tó bí sílẹ̀ nìyẹn.
Mo rò pé ó fíjú ni o.
O níbo?
Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ wò, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ wò, lóòótọ́ kò ṣe kán tó ń
Ó ṣe jàre.
Gbogbo ṣìfilẹ̀ gbélé gbélé gbó má lọ, máa pè ẹ́, máa pè ẹ́, máa pè ẹ́, máa pè ẹ́. Ẹ wò ó.
Kí ló dé?
Ẹ yìí fọwọ́ tílẹ̀. Ah, ṣé gbogbo àná làwọn máa wá síbí ọtí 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 ọtí. Ó ti ní àwọn nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín. Ẹ wo, mo mọ̀ pé tá a bá bẹ̀rẹ̀ ọtí bá a ṣe wà yìí, tẹ́ bá bẹ̀rẹ̀ ọtí báyìí, ẹ mú mẹ́rin, márùn-ún, mẹ́fà bóyá wà yìí. Ah, gbogbo àti bá dẹ̀ ń bá yín sọ, ẹ ní gbọ́ mọ́. Irọ́, ẹ jẹ́ ń bá yín sọ̀rọ̀ ká tó bẹ̀rẹ̀ fàájì. Fàájì wo èmi fúnra mi ṣe. Ẹ jẹ́ kí èmi náà máa náwó bẹ́ẹ̀ ṣe náwó lóòótọ́. Gbogbo tí mò ń bí yín lẹ̀ fún mi o. Tí ẹ bá ṣe pé ọlá yín bẹ́ẹ̀ ṣe ń mí sí mi lára, ẹ wò ó, èmi náà ti yàtọ̀ lóòótọ́.
Gbogbo apáta ni a ti pass through and during this waiting period, kò máa dúró ni. Sometimes it takes 3 months, 4 months, 5 months, it all depends. Bá mi gbé débẹ̀ tí wọ́n.
Ìgbà míì gan ó tiẹ̀ lè wọ 8 months. Even èyí ẹ̀ wà láàárín wa. Jẹ́ kí n kọ yẹ. Ìkọ̀kan wà nínú ẹgbẹ́ ìlàjì tá à ń ṣe tó jẹ́ pé téèyàn bá ti wà ní waiting period, àwa tó kù tá wà nínú ẹ̀, àwa la máa ń finance ẹ̀ láàkì jẹ́ kó mọ̀ pé ókè o kò tiẹ̀ sí lọ́wọ́ ẹ̀, o broke, o ṣe kinní kan.
O ò mọ̀ nǹkan tó ń gbìyànjú àti sọ fún mi, jẹ́ kí n bá a sọ tán. Is there anything you ask of Stash? Kò sí nǹkan tó bí mi tí mi ò ṣe náà.
Tẹni tẹni tàbí sọ̀rọ̀ tààtọ̀, kí wàá ni mo wà láàárín sí.
Ṣé anytime wà tí ìwọ pé òun pé o ní ìdí kankan tí ò ṣe fún ẹ? Kò sígbà tó pé Williams, mo mọ̀ kò sí ń bí o.
Ó máa ṣe fún ẹ. So why are you stressing yourself?
Ẹ wo, ẹ ká sọ tọrọ tí wàá gbọ̀ngàn tẹ̀ sọ. Mo bèrè lọ Williams náà. Bóyá sọ lọ́rùn yẹn pé ẹ nǹkan tí àwọn òṣàlàjé béèrè lọ́wọ́ mi bóun ló simple jù láàrin tí ó dà. Kí ni nǹkan tí àwọn òṣà yẹn béèrè lọ́wọ́ tiẹ̀?
Nǹkan tó bí mi nágbára díẹ̀ o.
Kí ló béèrè?
Àbúrò mi pẹ̀lú àsùnmáparadà ní tígé àjà tí wọ́n fi ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe, iyì rẹ̀ ò gbọdọ̀ sọ.
Bá mú kò ní délé sọ. Ẹni Ṣàngó tó ju ẹ̀ wọlé ò ní bá wọn bọ́ bá kò so láéláé. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò, ẹni bá mẹ́gbẹ́ yìí lájẹ́, ẹ sọ fún wọn pé mò ń wájé bọ̀ o. Kí má pàdé àgbákò tí mi ò ní lè yẹra fún.
Ah, ó lágbára o. Ẹ ìwọ kọ́.
Ó fẹ́ mọ̀. Ẹ̀mí pọ̀ lọ, ẹ̀mí ṣubú lọ. Bí mo ṣe ń pààyàn lọ́tún ni mo ń pààyàn lọ́sì. Òun ló ń fa owó mi tó ń lé kàn sí, tó ń lé kàn sí.
Rárá, ọ̀rẹ́ ò yé mi o.
Baby.
Ọ̀rẹ́ ò yé mi. I said you should stay over the weekend. Eh? Òun ló fẹ́ máa ló fẹ́ máa kí ló special lé ẹ?
Mo ní kò tí mo lọ ṣe nílé ni.
Oníkan tó fẹ́ lọ ṣe nílé?
Yes.
Ok, kí ló fẹ́ lọ ṣe nílé tí ò sí nílé mi? Eh?
Ó wà very important.
Ó wà very important.
Yeah.
Ok, mo ti gbọ́, ó wà very important. Well, I have an appointment. Ibi tí mo lè sìn ẹ́ dé rè, mo ti try, mo ti gbìyànjú tó. Believe me, I love you.
I love you too, baby.
Ẹni orò bá mú kò ní délé sọ.
Ah, Lára! Ah, mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Ẹni Ṣàngó tó jẹ́ wọlé ní bá wọn bọ́ bá kò so láéláé.
Ah, Lára! Ah, mo gbé, mo gbé. Ah, yé, mo gbé.
Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò, ẹni bá mẹ́gbẹ́ yìí lájẹ́, ẹ sọ fún wọn pé mò ń wájé bọ̀ o.
Ah, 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 olórí burúkú mọ̀ wọ́n yìí. Ah, Lára, sister, àti ẹ bá mi gbé, mo fọlọ́gbà, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, jẹ́ ká tó gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ bá mi gbé ṣé ẹ.
Kí má pàdé àgbákò tí mi ò ní lè yẹra fún.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Tápá mi ò ní ká o. Òòṣà Ìlàjẹ, òòṣà Ìlàjẹ, òrìṣà tó ń gbẹ́gbẹ́gbẹ́.
Ọlọ́run ò ní jẹ́ ẹ kàgbákò o.
Torí kó fún mi lẹ́yọ̀kan.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Má jẹ́ kí n fi kú lókìkí.
Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o.
Má jẹ́ fomijé ìbànújẹ́ gbáyé.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Má jẹ́ kọ́rọ̀ mi dàbí tológo àná o.
Bọ̀dá mi, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Bàbá, bàbá má jẹ́ fi kú o lókìkí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Má jẹ́ kí n fomijé ìbànújẹ́ gbáyé.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Bàbá má jẹ́ kọ́rọ̀ mi dàbí tológo àná. Bàbá.
Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ, ẹ ṣàánú mi.
Bàbá o, òòṣà Ìlàjẹ, òòṣà Ìlàjẹ, òòṣà.
Ẹ jọ̀ọ́.
Ẹni tó bá mọ̀lú Ìlàjẹ, ẹ sọ fún wọn pé. Gbogbo mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé. Bá a ti kọ́, pa máa rí láṣà máa rí dandan. Àmọ́ ohun tí ó pọ̀ ló máa ń fa sábàbí.
Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o.
Ẹ̀dá ò lè pa kádàrá dà láéláé. Nínú ìrìn àjò ẹ̀dá láyé, sùúrù ṣòro láti ní o.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run o.
Ṣùgbọ́n bójú bá ní sùúrù dandan, àrímúníyà.
Àǹtí mi,
Ibi tá ń lọ jìnnà, ibi tá a yà ló pọ̀.
ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Nǹkan tí màá jẹ ni mò ń wá.
Ẹni bá ló mọ̀ o, erédèrè òṣùpá. Má jẹ́ kí n fi kú lókìkí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Má jẹ́ fomijé ìbànújẹ́ gbáyé.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àtàjèrè o.
Má jẹ́ kọ́rọ̀ mi dàbí tológo àná o.
Òkúta oníwọ́nú ọjà yín o.
Bàbá. Bàbá jẹ́ fi kú o
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
lókìkí. Má jẹ́ fomijé ìbànújẹ́ gbáyé.
Ẹ ṣàánú mi.
Má jẹ́ kọ́rọ̀ mi dàbí tológo àná o.
Ẹ jọ̀ọ́, nǹkan tí màá jẹ ni mò ń wá.
Bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o. Ẹ ṣé gan.
Torí pé tiẹ̀ ló fẹ́ẹ́ ṣẹpẹrẹ díẹ̀. Dayọ̀, ọ̀nà ọ̀la ò rọrùn láti tọ̀ o. Owó tó ń rí yìí, inú kìnìún báyìí òun lowó náà wà. Kò sówó kankan lẹ́nu kìnìún mọ́ o. Ṣọwá rówó tó wà nínú kìnìún yìí, tó bá fẹ́ yọ jáde, ó ní láti pa kìnìún ni o.
Ẹ wò, ihun tí gbogbo àjọmọ ni o pátápátá pé kò sọmọ aláìnájẹ kan eléyìí tó nájẹ tí ó ṣàìnájẹ obìnrin kankan tàbí kejì lọ́wọ́ ẹ̀.
Òrìṣà tó lágbára làwọn òrìṣà ìlàjì. Wọ́n dẹ̀ máa ń like láti béèrè àwọn nǹkan tó le láti ṣe. Ẹni tó bá wá mọ́kàn ẹ̀ rí láti tọ̀ ọ̀nà ọ̀la nìkan ló lè ṣe. Àbí wọ́n ò ready láti tọ̀nà ọ̀la ni?
Àgídímọ̀làjà àwọn ilé alára.
Awo kì í pawó àìjẹ́ ní mẹ̀sí àwọ̀. Dayọ̀, mo fẹ́ kó o gbéra lẹ̀ kó o dìde. Dìde! Dayọ̀, gbéra. Ire gúúsù, ire àríwá, ire ìwọ̀ oòrùn, ire ìlà oòrùn kọ́ máa jẹ́ tiẹ̀, Dayọ̀.
Lórígun mẹ́rin àgbáláyé kọ́ mọ̀ fèrè wá orí.
Ibi ńláńlá ni màálù kí. Owó ńláńlá ni kó máa wá orí. Ayé rẹ̀ ò gbọ́dọ̀ dojúrú mọ́, kò gbọ́dọ̀ wà lójú kan mọ́.
Dayọ̀, gbogbo ibi tó bá ti dé kọ́ máa fèrè wá orí.
Dayọ̀, orúkọ kó wá rú ẹ̀ báyìí, ọ̀rọ̀ ní láti dayọ̀. Iwájú olókùnkùn wọn ní tiẹ̀, ní olókùnkùn wọn ní tiẹ̀, àbàkàtà kúnkún lókun lókun làbọ̀ ọmọ lọ́jà mẹ́rin lókun òkun ti fìdí kalẹ̀ sọ́dọ̀ rẹ báyìí, Dayọ̀.
Òrìṣà ìlàjé, òrìṣà tó ń gbẹ́gbẹ́gbẹ̀rún torí gbó fún ní lẹ́ọ̀kan. Má jẹ́ kí n fi kú lókìkí.
Ẹ pẹ̀lẹ́ o, báwo ni?
Ẹ jọ̀ọ́, help yín la nídìí sá.
Ẹ farabalẹ̀, ṣe rí tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, mi ò kì í gbọ̀n, èèyàn máa ń fọkàn balẹ̀ ni. Mo ṣáà mọ̀ pé nǹkan tẹ́ ẹ need ò jówó lọ. Kí ni nǹkan tẹ́ ẹ need?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí mo wà yìí, final year ni mo wà. Ó dẹ̀ náà àwọn owó kan tó yẹ kí n san ní school. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi sá.
Okay.
Ẹ sà, èmi tẹ́rí sà, iṣẹ́ ọwọ́ lèmi kọ́, èmi ò lọ school sà. Fashion designer ni mí. Kódà ìgbà tí mo fẹ́ ṣe freedom gan, iṣẹ́ labour ni mo ṣe ni mo ti wá ṣe freedom bẹ́ẹ̀ kù kí n ṣí shop. Help yín ni mo need láti ra àwọn machine kankan, bóyá industrial machine. Tó bá dẹ̀ pé àwọn kékeré yẹn náà ni màá mọ̀ lórí sà.
Ṣàánú wa sà.
Ẹ jọ̀ọ́ sà.
Kò sí problem. Mi ì mọ iye tẹ́ ẹ need o. Mo ṣáà mọ̀ pé 500,000 ó máa yanjú ìṣòro yín.
500,000. Ah, ẹ ṣé gan sa o. Ah, ẹ sà, àwọn ọmọ iná àrà láàánú lágbọn lẹ́yìn ní wálẹ̀ sà.
Ọ̀gá, àwọn ọmọ yìí máa ń parọ́ ni, irọ́ ló ń pa.
Fi wọ́n sílẹ̀.
Ah, ẹ sà, ọ̀gá dírẹ́fà, wàhálà àparọ́, wàhálà àparọ́, èmi ò tiẹ̀ wá parọ́, ṣé wọ́n parọ́ ni?
Parọ́.
Ọ̀gá sà.
Ẹ ṣe sùúrù. Ẹ lọ rí PA mi, a ṣe transfer 500,000 fún yín.
Ẹ ṣé gan sa.
Ẹ lọ bá, ẹ lọ bá.
Àwọn ọmọ iná àrà láàánú. Àparọ́.
Ó lé kúkú náà ní 450 máa ṣe sí.
Ah, 450, ẹ sà, ẹ 480, 480. Ok, ẹ ṣé gan sa.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan sa, ẹ sà, ẹ ṣé gan.
Gbogbo mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé. Bá a ti kọ́ pa máa rí láṣà máa rí dandan. Àmọ́ ohun tí ó pọ̀ ló máa ń fa sábàbí. Ẹ̀dá ò lè pa kádàrá dà láéláé. Nínú ìrìn àjò ẹ̀dá láyé, sùúrù ṣòro láti ní o. Ṣùgbọ́n.
Ẹ̀yin òṣàlájẹ́, mo máa rí yín kò sí.
O ti lówó, o ti náwó, àsìkò ti tó tó mọ bí owó tí ò ná bó ṣe jẹ́.
Ẹ̀yin òṣàlájẹ́, ẹ ṣé tẹ́ fún mi lówó, ṣùgbọ́n owó tẹ́ fún mi, mo fi ń mẹbí, mo fi ń mara, mo fi ń mojúlùmọ̀, gbogbo àwọn tó wà láyìíká mi mo fi ń ṣe lóore.
Ọ gbìyànjú lóòótọ́, bó sì wù ọkọ náà ló ti ń ná o kọ̀ọ̀kan wá. Èyí tó jọba bẹ̀ òun ni láti tẹ̀lé ìlérí rẹ̀ kó o sànjẹ́ sànjẹ́.
Nígbà tó ti wà nínú àdéhùn láàrin gbogbo wa pé gbogbo nǹkan tẹ́ bá ti ní kí n ṣe, ó di dandan kí n ṣe.
Láti òní lọ, àjọmọ̀ jẹ, àjọmọ̀ mu, àjọmọ̀ rìn, Àjọmọ̀ wa àṣẹ́gun.
Kò burú.
Ó yẹ kó ló burú ni. Kórè inú rẹ wá burú fún.
Rárá, rárá. Ẹ ṣe ẹ kò ní rí bẹ́ẹ̀. Nǹkan tó bá ti ní kí ṣe ṣe ni. Ẹ orí mi ò kú ní burú. Àjọ máa náwó ìnáwó dáa. Nǹkan tó bá ní ṣe máa ṣe. Gbogbo nǹkan tó bá ti ní kí n ṣe ṣíṣe ni.
Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò.
Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi dúró lọ, ẹ jọ̀ọ́, tó bá kàn lè bá a sọ màá fún yín, bó tiẹ̀ kí fún yín àfẹ́ màá fún yín, Ọlọ́run á gbọ́, ẹ ṣàánú mi.
Ìwọ ọ̀rọ̀ lọ sọ́n tiẹ̀.
Ìwọ̀nba nǹkan tó bá ti fún wa, a máa gbà bẹ́ẹ̀, jọ sá. Ìjọba sọ fún wa.
Ẹ fọkàn yín balẹ̀, ṣẹ́rí owó ló ti wà lọ́wọ́ mi. Ọ̀gá is a philanthropist, wọ́n ń ṣe fẹ́rù, wọ́n ń ṣe fọ́mọ. Wọ́n máa fún yín. Ọ̀gá ti.
Báwo ni PA?
Yes.
Ṣé gbogbo àwọn tó ní ìdí ẹ̀pù lélẹ́yìn?
Ẹ àwọn bíi 10 kan ti kọ́kọ́ wá, mo dẹ̀ ti sort wọn.
O ti sort
So àwọn eléyìí, mo need permission yín kí n tó fún wọn lẹ́nu.
Á fún wọn náà. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú ṣá o.
Ṣé orí wọ́n tó wá ń sọ wípé kinní kan wà fún mi, kinní kan sórí wọn là ń fún yín lọ́fẹ̀ẹ́ ṣáàgbà. All right, ẹ move, ẹ move after you.
Ọ PA, báwo ni? Wọ́n ti pẹ̀lú àbí?
Àtọ̀ sà, wọ́n ti pè mí sà.
Ẹ kò sí problem, yá wọlé ká máa lọ.
All right, boss.
Hello? Báwo ni? Mo ti sọ fún ẹ pé mò ń bọ̀. Màá débẹ̀ láì. Ah!
Dayọ̀.
Màmí.
Ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Àṣẹ.
N tá a fẹ́ kó o ṣe fún wa báyìí, a fẹ́ kó o lọ ilé oúnjẹ. Bẹ́ẹ̀ ni, tó o bá ti débẹ̀, n tó ṣe, a ó jẹ ọmọ.
Ṣé ilé oúnjẹ kí ilé oúnjẹ ni àbí kan wà tẹ́fẹ́ kí n lọ gangan?
Irọ́, èyí tó bá ti rí wà yìí kò yà síbẹ̀. Orúkọ ṣetán tó fẹ́ rò ọ́, ọ̀rẹ́ ṣetán tí ó dayọ̀.
Àṣẹ.
Ayé ẹ̀ ò tún dojú mọ́.
Àṣẹ.
Kò ní bàjẹ́ fún ọ.
Àṣẹ.
Torí bí inú rẹ̀ ṣe ń dùn yìí, bẹ́ẹ̀ ni ó ṣe dùn kálẹ̀.
Àṣẹ.
Dayọ̀ sọ pé owó ti dé.
Owó ti dé.
Ó lówó tabua.
Àṣẹ.
Gbogbo èyí tó ń rí kéékèèké ni. Má kọ̀rọ̀ sí wa lẹ́nu.
Mi ò lè kọ̀rọ̀ sí lẹ́nu láyé láyé, kò lè ṣẹlẹ̀.
Èso ní oúnjẹ, èso ní oúnjẹ.
Owó ti dé.
Oh nana, zeno zeno, oh nana, yeah.
Tèmídayọ̀.
Ẹ màmí.
Ní kó fún wọn ní fried rice.
PA.
Sir.
Fried rice.
Àtọ̀fadà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Okay, PA.
Yes, sir.
Fi ọ̀fadà sẹ́gbẹ̀ẹ́.
Ọ̀fadà sẹ́gbẹ̀ẹ́ rice.
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Ah.
All right, boss.
Kọ́ má fi ọbẹ̀ sí o.
Scotch mọ́rẹ̀ẹ́rán mọ́rẹ̀ẹ́rán mọ́rẹ̀ẹ́rán.
So ẹ kọ́ fi scotch egg méjì sí, ọmọ kí mi like ẹran.
Kí lẹ wí, sir?
Are you high?
Kò fẹ́ yé mi dáadáa ni, sir. Kàn fi scotch egg sórí rice.
Yes, that's what I want. Down, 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 down.
Okay, sir. Wọ́n ní kẹ́ ẹ fi scotch egg méjì sórí rice.
Scotch egg.
Nǹkan tí wọ́n fẹ́ nìyẹn. Ṣé bá wúwo alá máa sọ? Get it for us. Get me water, please.
Ẹ ṣe jàre. Bàbá ṣe bẹ́ẹ̀ máa bí. Ah, owó ti pọ̀. Ah, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ gbẹ́lẹ̀ bẹ́ẹ̀. Okay. No, I'm okay. I'm okay. I'm okay. Yeah. Ó dá mú etú yà mí, ó lọ.
Àmọ́ síbí.
Ah, kí n má lọ síbi.
Àyè síbí jẹ́ ẹnu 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 tú tuà tuà tuà.
Ẹnu. Ó dà.
Fẹnu gbé.
Fẹnu gbé, fẹnu jẹ́.
A gbọ́dọ̀ mú mi o.
Ah, kí n má tún mú mi. Kò sí wàhálà.
Mo fọwọ́ kan omi mọ́ lẹ́yìn ilé.
Kò sí wàhálà.
O ti dẹlẹ́dẹ̀ báyìí o, yóò mọ dẹ̀ láàánú. Owó
Ọba tí ń jẹ wá ṣe.
Ọba tí wàá ń fẹnu gbé ọmọ sí wá.
Wá, ok, gbà. Wá.
Ọ pariwo ẹ̀ sókè káwa yóò mọ̀.
Ọ̀yà.
Wá.
Bàbá jẹ́ fi kú o. Má jẹ́ fi kú o. Lókìkí. Wá. Ìbànújẹ́ gbáyé. Má jẹ́ kọ́rọ̀ mi.
Adigari sílẹ̀, àgbéwúrẹ́ sẹ́gbẹ̀ẹ́, ewúrẹ́ wa ń yọjú. Ẹ dákun, ṣèbó yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣẹ́rùn bá yẹn. Wọ́n ní àtòkèrè báyìí ló lójú jíjìn tí mẹ́kún sùn. Àwọn àgbàdẹ̀bọ̀ wọ́n ní ilé ẹni la ti ń jẹ òkété onídòdó. Ó ló jẹ́ kí n tètè pè yín o, kẹ́ má bàa máa padà kọjá àyè yín náà lé. Wọ́n ní ilé ẹni la ti ń jèkúté onídòdó, kó tó di wípé ẹ wàá jèkúté kékúté tẹ́ ẹ máa wá bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò. Wọn ló fàpàdé ẹ rí pátímùsà kó tó di wípé iṣẹ́ yìí bọ́ sí yín lọ́wọ́. Àbí ìkọ̀kọ́nu yín lè gbaṣẹ́ yìí láìsí mi bẹ̀? Èmi lolúwa.
Pedophile ọ̀gá.
Àbí ara tí ẹ̀kọ́ ẹ ṣe ń tètè sọ ọ̀tọ̀ èmi mọ̀ yàtọ̀ síra wọn. Nígbà tẹ́ ẹ sọ wípé ọ̀gá ká fọ̀rọ̀ nù, èmi ò fẹ́ wúnkùn. Tọ́rọ̀ bá ti gbé kùn mí, inú mi ọmọ wù. Wọ́n sì ṣe bímọ láìsàn ni. Ẹ dákun, ẹ má jẹ́ ń wúnkùn, ẹ jẹ́ ń sọ̀rọ̀ síta. Torí tí n bá gbẹ́lẹ̀ ní ìsìn, níjọ́ ni ó tó wù, níjọ́ ni ó tó dire kí ó gbùdù.
Torí nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn pé nínú àṣírí èmi lè bọ́ àṣírí àwọn oníkẹ́.
Èmi ò lè bẹ, torí mi sọlá oníranù, ọ̀rọ̀ ẹnu ẹ mo máa ń sọ̀rọ̀ tán ni.
Owó la bí DOP mo pè ẹ́, ó pè ẹ́ kó o wúnkùn kó o bẹ́ńkùn. Eli santura, eli mankura, eli mankudi japata jabọ́sì. Ẹ̀ṣọ́ gbà yín o, ẹ̀ṣọ́ gbà yín.
Pa èmi ò tiẹ̀ wà mọ̀ fàlílà kẹtàn oníranù, ẹ ò rí bó ṣe rí bí ìpín ló ń dùn.
Ìmọ̀ gbà mí, kí ló ṣe kẹ́ búyẹ́ ẹ̀ ẹ sì ṣe ra.
Òkì bá lè fẹsẹ̀ kọ́ bẹ̀rẹ̀ lórí burúkú ẹ̀.
Eléwà eléwà kókó elé elé ẹni.
Láì ṣe pé ń jó olùsí Ọ̀yọ́ yóò fi sódà fọ jíǹsì ó funfun.
Boss.
Yep.
You can fathom how much diligence I put into the interview before these selected few became our appointees. Wọ́n ní ikú mẹ́ràn, ọ̀pàgà, abiṣu tàbí òdòdó, alábàọkà, àròkù fẹ́yẹjẹ, ẹni sọlọ́dẹ ló kú ní àbínàjà. We need not argue about their efficiency. Our people who are competent. Sherry, she is an experienced housemaid with numerous years working in the position. Shade really is the best of the best. In fact, mi kì í gbọ́ wípé gatekeeper máa ń gba award. Ó ti gba bí five awards as a gatekeeper. And to amaze you, to daze you, to dazzle you, to make you bewildered, boss. Sherry eléyìí, you'll be astonished to hear that only about 10 to 15 years experience as a gatekeeper. Ẹ̀sà ká má dènà pẹ̀lú. Òkùnà kí ajímútábà ògùn gangan lélẹ̀. Tẹ́ máa ń sọ pé tó máa ń sọ wípé elégbèjì àdó, elégbèjì àdó ló dúró yìí.
Wọn ò mọ̀ ṣeré mọ́. Àbí ẹ̀ ń ṣeré elégbèjì àdó.
So àwọn tá a appoint lélẹ̀.
PA.
Yes, sir.
Kí ló tó wà láwọn kan fẹnu ara wọn sọ̀rọ̀?
Okay. Give me
Oh, you're welcome.
Yes, sir. Hello, sir.
So, Okay.
Yes, sir. My names are Basira Olowolaemo Olowokusibikan.
The great cook.
Tell me how you wanted it in Oranda, sir. Because ibi tí mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo bọ́ ọ̀gá mi pa ni, obesity ló pa wọ́n.
Àbí Sunny Adé?
Wọ́n obese.
So ìgbà tí wọ́n máa gbé wọn dé hospital, ó ti di 50-50. Ṣùgbọ́n ẹlẹ́mìí gbà á nítorí pé obesity, ọ̀rá ló rọ dé wọn. Wọ́n á ní cardiac arrest. Ní ah, ṣé arrest máa ń múyàn ni wọ́n ló máa ń múyàn? Ẹ ṣá, fún ìdí èyí, I know about health issues. So mi mọ̀ ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ stature yín lélẹ́yìí àbí ẹ fẹ́ tóbi sí i? Ṣé ẹ fẹ́ ẹ sà, ẹ má kàn mí lọ́wọ́.
Àbò fẹ́ rù sí.
Easy, easy, please. Mi mọ̀ bóyá ẹ fẹ́ rù sí, mi mọ̀ bóyá ẹ wà hypertensive, mi mọ̀ bóyá ẹ ní diabetes, mi mọ̀ bóyá ẹ ní typhoid ABC, torí onípele ìpele ní typhoid wà.
PA.
Yes, sir.
Mi mọ̀ ṣá bóyá tí n bá fẹ́ bá yín ṣe oúnjẹ kí n lo irú instead of Maggi. Mo ní pé
Boss, ẹ má dá lóhùn. He talks out of turn. So,
Ṣá ẹ má ṣe irú ọsàn tẹ̀ mú yìí sá. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ torí mo rí pé ẹ̀ ń sweat gan. Ọsàn gẹ̀ǹgẹ̀ ló yẹ kó jẹ́ àbí lime. Torí mi mọ̀ bóyá ní deficiency of carbohydrate, kwashiorkor. Mi mọ̀ bóyá ní cricket fún protein, bóyá protein ti pọ̀ jù.
Ẹ jẹ́ kó ṣàlàyé tó ń tà.
Irú àwọn ohun tẹ́ ẹ ní rárá kò yẹ kó ta kókó bí àwọn ọmọ àkàrà, ó yẹ kó smooth ni. Ṣá máa fún yín láwọn nǹkan tó máa ṣe skin yín. Mi mọ̀ bóyá ẹ mọ ewé Akíntọ́lá, tí wọ́n bá gbọ́ ewé Akíntọ́lá àti
It's okay, it's okay, it's okay, it's okay.
PA.
Sir, sir.
Madam, ẹ má worry. Gbogbo wọn tá a bá ní kẹsì, òun máa ma sọ fún ẹ. All right, Mr. Man.
All right, ṣé èmi náà wá rí? Ẹ má bínú torí rẹ. Bẹ́ẹ̀ tí ń wù mí, orúkọ mi ni ọmọ ṣetán ọmọ rìn lẹ́jọ́dé mọ́lẹ̀ bàṣíà, ọmọ sáré ọmọ gbàgé. Ṣé lágbára Ọlọ́run ọ̀gá ẹ̀ ní rógun 10% inú ayé yín o. Ẹni tẹ́ ẹ̀ ṣiṣẹ́ tí ọ̀ 10%, Ọlọ́run bá yín fogun ayé bàjá. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wù mí, kò sí ilé tí mo sọ láyé. Mo ṣe gate man mi ti pẹ́ o, mo tún jogún ẹ̀ ni. Kò wá sílé tí mo sọ láyé, ẹlẹ́rìí mi ni, kò sí ní olè òkò.
PA.
Bẹ́ẹ̀ ni.
Sorry o.
Àwọn olè á máa wá lọ́sàn-án, wọn á máa wá lóru.
Ṣé ẹ ń fọwọ́ kàn mí lẹ́yìn?
Sẹ́ẹ̀rí olè wọ́n kó wọ́n kó pòòrè ilé tí mo sọ lọ́jọ́ ọ̀dàn. Nígbà tí wọ́n á rí i pé wọ́n kó wọ́n wá lọ Ah, bẹ́ẹ̀ ni.
Tójó dorí nǹkan.
Ṣé nígbà tó wá yá, mo sì bọ́ sí gbangba ni. Mo wá sọ lé olówó bíi tiyín, tá má ti wá wá báyìí pé pa ni wọ́n pa àwọn èèyàn lọ, wọ́n ó tún kẹrù kẹrù.
Wọ́n kẹrù. Àmọ́.
Ó ṣe bí wọ́n ṣe wá ṣe wàhálà tó nígbà wọn pàyàwó ọ̀gá tán pọ̀ ọmọ ọ̀gá tán kówó lọ, àpàpàrí wọn o.
Kò sí.
Ọlọ́run gbé ìyanu rẹ̀ dìde.
Sir, bẹ́ẹ̀ ṣe ń rí i, is a son of grace.
Ṣé wàá nígbà tí wọ́n á mú wọn, ẹnìkan ní múnú wọn, yòókù ti gbowó lọ́dọ̀ òyìnbó. Ṣùgbọ́n ẹ̀kan tán mú òun nìkan ló rojọ́. Wọ́n á sọ fún àpétọ̀ mo sọ wọ́n ní àpé à kò sí wàhálà pé lágbára lọ́wọ́ Ọlọ́run kí n mọ sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ sì wáyé pé ẹ̀yin Àmọ̀tẹ́kùn nìyí. Pẹ́yìn àti Gani Adams wọ́n lọ́rọ̀ ẹ̀ mọ̀.
Wọ́n ti sọ wọ́n ní pé ilẹ̀ fẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ní what? Mo ní ṣé ẹ̀tàn mọ́ Bàṣọ̀run Gáà ní sọ́mọ Ọ̀yọ́ nìyí ni pé màá tiẹ̀ bí pé ṣé ẹ mọ̀ pé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbẹ̀yìn wọn.
Mo sì wá ń bọ̀rọ̀ mi gbẹ mọ̀jẹ̀ ń parọ́ fún yín ọ̀gá bí èyí sọ̀rọ̀ mo ní à ojú ọ̀gá ṣe wá dúdú bíi nàná àmọ́ ọ̀gá mọ̀ jóná lójú rí nàbọ̀ kan sọ bẹ́ẹ̀ fún wa.
Ẹ mo wá ní pé à pé màá
Wọ́n ṣe pé sí àtọ́jú bọ́ ní wọ́n ní àpé nígbà èwe ẹ̀yìn ẹ̀yìn lẹ máa ń ṣe bẹ́ẹ̀ tí wá sẹ́yìn sẹ́yìn pé bẹ́ẹ̀ ṣe rí i pé kì í ṣe pé ẹ lo cream gan o, ṣùgbọ́n tẹ́ ẹ bá mo jẹ́ ń parọ́ fún
Wọ́n sọ wípé gbogbo ohun tá a bá rí náà.
Wọ́n wá ní pé nǹkan kan wà tó pé ó tóbi inú ilé.
Ṣáì má kàn mí lọ́wọ́.
Wọ́n wá ní ká pàrọ̀ ọkọ̀ ní kí láàmọ̀ jẹ́ ní àmọ̀ jẹ́ bójú rí mo sì mọ̀ sí ẹnu iléeṣẹ́ rédíò ni.
Ṣé newspaper ni wá ní?
It's okay, it's okay, it's okay, it's okay.
Ṣé ọ̀gá mo sọ pé ẹnu tèmi bò pé àwọn ni kẹ́ ẹ bẹ̀.
It's okay, It's okay, it's okay.
PA ló ń sọ gbogbo yẹn.
Ọkùnrin èèyàn parọ́ mọ́ ẹgbẹ́ pa tí máa parọ́ mọ́ yẹn ní kọ́ mọ́ yín fàyàn rọjà kọ́ lọ fi yín tọrọ owó àwọn náà sọ bẹ́ẹ̀ fún wa.
I don't understand why. Ọ̀gá, wọ́n fẹ́ ya ọmọge tí ń bójú odó ni. Ọmọ lọ tí ń fojú ìyá ẹ̀
Kí ló dé, kí ló dé àjà àbíjẹ́ yé pọ̀fọ̀?
Igi mi dá ṣòkòtò àtàtà sídìí àdá. Àdá àwọn òṣòre mọ́.
Ta ni ó sọ̀rọ̀ táyì fi àmọ̀dáràn?
Ẹ sà.
Wọ́n fẹ́ fọmọ lọ́mọ ń sẹ́sìn.
Ẹ fi ọkàn balẹ̀. They are experienced and they can do the job.
Àwọn sọ̀rọ̀ fún wa o.
They are competent.
They are competent, sir.
No problem. But tí wàhálà bá ti wà, ọrùn ẹ ló wà.
Wọ́n tún wá sọ nǹkan kan, wọ́n ní Wọ́n ní awo tó sùn
Ó ti tó. Ẹ jẹ́ ká máa lọ.
Wọ́n ní awo ni ẹjọ́, wọ́n ní pé àṣàwò mẹ́nu mọ́ ẹ jẹ́ ọ̀gá awo mẹ́nu mọ́, ẹ kiri jẹ́ awo mẹ́nu mọ́ ẹ sọ jẹ́ àbí ọ̀gá.
Ẹ wò ó bí PA dẹ̀ ṣe sọ̀rọ̀ tó ń dánú tó ń ṣe bófò bí àwọn fámílì ẹni ẹ o fẹ́ máa tó mọ́ gbowó lọ́wọ́ mi, no problem, I'll give them. Ṣe gbogbo náà fẹ́, no problem. Kẹ́mi tèmi ṣáà ti sè.
Omijé ìbànújẹ́ gbáyé.
Má jẹ́ kọ́rọ̀ mi dàbí
Ìyá kúrò lọ́nà àwọn olówó kínní, yà fún àwọn olówó ogbó sá kásẹ́ kákọlù lé ní àbẹ̀wò làbúrò wọn fi. A táre a ẹ gbà mí, bàbá sọ̀sọ̀ kò sọ́jà ara lé nípa mọ̀mọ́ tí bú ẹ̀kẹ́ èwo làwọn olówó ogbó sí àkọlù kiri ni. Dayọ̀ dídì.
Ẹ tiẹ̀ wá mi, ẹ béèrè mi.
Níbo mo fẹ́ wọ ọtí, ṣé mo ní nọ́mbà ni? Dídì.
Àti ẹ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Níbo ló dà?
Ẹ mo fẹ́ dé estate kan bẹ́ẹ̀ ni, ilé kẹta tí mo ní ládùúgbò yìí nìyẹn. Ọlá Ọlọ́run làbí kí ẹ.
O ti kọ́lé sádùúgbò yìí?
Mo ti kọ́ mẹ́ta ládùúgbò yìí, ibi tí mo gbé tún jìnnà díẹ̀ sí mi.
Tó ń tẹ́bílẹ̀ tí wọ́n tó ládùúgbò yìí, o ti kọ́lé mẹ́ta.
Àbí ọlá Ọlọ́run ni.
Àbí wọ́n ló lè rin eléyìí náà?
Èmi ni.
Dídì. Àmọ́ ṣé bí ntọ́ sáàwì kì í sàṣepọ̀ sí.
Bàbá Ògbólúkẹ́, kẹ́ máa tẹnu mọ́rọ̀ yìí, ó ti mọ yín lára. Ṣé kí tí yàrá dẹ̀ jẹ́ tí ọba sọ, tí ọba ṣìwì, ṣé dandan kó lọ ṣe ni? Kọ́tẹ́ sọ nǹkan fẹ́ bèrè lọ́wọ́ yín, ṣé kò sọ lọ́mọ?
Ọlọ́run wà.
Ṣáàdúrà ò kì í gbà.
Àdúrà ń gbà.
Ẹ kí lè wá sọ? So ẹ tó bá ti lówó sí, ṣé dandan kó tẹ́ǹdì ni?
Irọ́ o.
Ọlọ́run ni ọwọ́ mi rèé o, funfun nẹ́nẹ́.
Ọwọ́ ẹ̀ wà ní dúdú. Bó ti funfun nẹ́nẹ́nẹ́ tó pupa rẹ́súrẹ́sù náà kò ní dúdú.
Àṣẹ. Ẹ kò sí wàhálà. Ibo lẹ́yìn gan lọ?
Ọkùnrin eléyìí ní ń wáṣẹ.
Ọ̀dà ó máa ṣe ẹ fi gbogbo yẹn.
Mo sá mú wá.
Ẹ mọ ọ tó ṣẹlẹ̀, ẹ fún mi nọ́mbà yìí. Fún yín dà, fún yín dà.
Àtúnmú
Ẹ gbogbo ẹ ti dópin báyìí.
Dídì. Ọlọ́run bàbá, mo dúpẹ́, mo bọ́ yọ o, mo bọ́ yọ, ó ti ń dá àkọ́dá mọ́ wà ní jẹ́.
Àmín. Ẹ wò nọ́mbà mi rè, ẹ pè o, màá béèrè àká nọ́mbà yín. Ah, tẹ tí kinní bá ṣe gbẹ̀mù síbẹ̀, ẹ ṣe ẹ rí àwa lè sọ̀rọ̀. Tó bá di ọ̀la, màá ní kó wá gbé yín, àjọ máa ṣe fàájì pọ̀ ní club mi.
Ó tún ti ní club.
Owó la fi
yóò máa da, kò ní bàjẹ́ mọ́.
Àmín.
Lẹ́wọ̀n ọ̀rẹ́ mi.
Ah, yes sir.
Pẹ̀lẹ́.
Yes sir, ẹ ṣé sir.
Dírẹ́fà, dákun díẹ̀ díẹ̀ o.
Ah no, PA ni mí sir, mi kì í ṣe driver sir.
PA?
Yes sir.
Àpọ́nlé ni fashion designer, télọ̀ télọ̀ ń jẹ́. Gbogbo ẹ̀ ọjọ́ yẹn Ọlọ́run máa sọ wa, ẹ máa lọ rí, ẹ ń bọ̀ bọ̀ rí. Ó ṣe mo dúpẹ́ o, ó ṣeun o. Dídì ọ̀dà, Ọlọ́run ó sọ yín o, díẹ̀díẹ̀ máa gbéra o. Ni mo ti win ní contract 72 billion nísinsìnyí náà, wọ́n sì win ẹ̀ bí wọ́n bá yìí tó lọ sí náà nísìnyí. Ọmọ pé bójú bá pọ́n àgàn yóò tọrọ àbíkú. Gbogbo ìgbà tí yà ń jẹ́ nímọ̀ pọ̀nàkànà lòun fi wówó, ọ̀nàkọ̀nà lòun fi wówó, ibi wọ́n bá ń wówó dé òun wá ń bi pé àbí ọ̀nàkọ̀nà ní gbogbo ohun tó kójọ, ó sì ní ìṣeun. Ọwọ́ tí ń lọ́wọ́ kù sí báyìí, ọwọ́ tí ń ló kù sí báyìí. Ẹ dákun, ẹ jẹ́ wa náà jẹ wọn mọ́.
Ẹ jẹun ọmọ.
Ẹ lọ fíìlì gáàsì, ẹ jọ. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ fíìlì gáàsì, ẹ lè lo kolopọ́ọ̀tì, ẹ sá dáná. Ẹ dákun, ẹ máa lọ lálẹ́, ẹ máa dé láàárọ̀, ẹ máa kówó tuntun dé láìsọ owó tí ń lọ́mọ́pọ̀ àwọn lọ́mọ́pọ̀ lọ́mọ́pọ̀. Ẹ̀yin náà ọmọ ní lọ yìí nísìn. Ah, owó dá o, ẹ gbà mí. Ilé mẹ́ta ládùúgbò yìí. Ah, ara ohun tá à ń sọ fẹ́yìn náà nù. Ẹ kọjú mọ́ nǹkan, ẹ kọjú mọ́ nǹkan, kólú ẹ lè jẹ wọn mọ́. Ẹ máa rìn kiri bí ìgbóná báyìí.
Oh nana, zeno zeno, oh nana. Yeah. Ẹ̀hẹ́n, ẹni orò bá mú kò ní délé sọ. Ẹni Ṣàngó tó ju ẹ̀ wọlé ò ní bá wọn bọ́ bá kò so láéláé. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò. Ẹni bá mẹ́gbẹ́ yìí lájẹ́, ẹ sọ fún wọn pé mò ń wájé bọ̀ o. Kí má pàdé àgbákò tí mi ò ní.
Ẹ̀yin òṣàlàjé, àárín títí lè wà, kí ló ṣẹlẹ̀?
Dayọ̀.
Má má.
A pè ọ́ nítorí pé a fẹ́ kó Dayọ̀.
Kó o dá wa lára yá ni.
Ah, àárín títí la wà.
Má gbé wa lẹ́nu. Dayọ̀ sọ̀sì fẹ́ kọ́ ọ̀rẹ́ Dayọ̀.
Ayọ̀ náà ni, ayọ̀ mo fẹ́.
Ọjọ́ fún wa o. Lóòótọ́ ìlú mọ̀ká ni ọ́.
Láàrin títì.
Lóòótọ́ àwọn èèyàn dá ọmọ. Lóòótọ́ olówó lọ́wọ́ gbajúmọ̀. Àbí bó ti gbajúmọ̀ tó mo fẹ́ kọ́ ọmọ ẹjọ́ káwọn èèyàn máa wù ọ́.
Láàrin títì.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ kó gbajúmọ̀ sí. Ọyá ìjọ yá. Ìjọ yá. Ìjọ yá.
Ọ̀gá, ẹ mà gbà mí kẹ́. Ọ̀gá, kí lọ̀gá ṣe sí lójú títì? Mo gbé, mo dáràn. Ọ̀gá ò ní dójú tì mí, mo dáràn.
Ìjọ yá.
Ìjọ yá. Ìjọ yá.
Mo ti exercise. Mo ti exercise.
Ọ̀gá, irú exercise wo lélẹ́yìí? Ọ̀gá, stop it now. Ẹ disgrace me now, ọ̀gá. Ọ̀gá, ọ̀gá, kò ṣe irú yín náà kábàkábà tó ní ọ̀rẹ́ yìí.
Mo ń bọ̀. Mo ń bọ̀.
Ọ̀gá, tún yọ.
Wọ́n mi wèrè tí ń dún ọmú yóò kọ́ bá ọ.
Ọ̀gá, irú exercise wo lélẹ́yìí?
Ọ̀fẹ́ jókòó, mo ní ọjọ́ jọ.
Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀? Ọ̀gá, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó tó. Ọ̀gá, tó bọ́ bàtà.
Exercise ni.
Lẹ́yìn gbogbo public figure ni yín, you are a public figure. You are a public figure, sir.
Dayọ̀, mo ní kó bọ́sọ̀ bọ́sọ̀.
Wọ́n bá bọ̀.
Mo ní bọ́sọ̀.
Ooru mú mi, ooru ló mú mi, ooru ló mú mi.
Má jẹ́ kí n fi kú lókìkí, má jẹ́ fomijé.
Olórí, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, nǹkan tí àwọn òòṣàlájẹ́ fojú mi rí ó ti pọ̀ jù, rẹ́dẹ̀rẹ́dẹ́ pọ̀ jù, ìwọ̀sí pọ̀ jù. Wọ́n kàn ń disgrace mi kirikiri ní gbogbo ibi tí bá lọ. Wọn ò tiẹ̀ mọ̀ pé ibì kan jẹ́ bí àárín èrò, bó jẹ́ àárín ọjà ni, bó jẹ́ àárín pàtí, kò sí ibi tí wọn ò ti ń disgrace mi. Ẹ wo, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi sọ fún wọn kó wá nǹkan míì fún mi. Èrè sọ pé èyí tí àwọn òṣàlàyé tó ṣe fún mi ló rọ̀jò, àṣọ ló le jù.
Òun lọ́rọ̀ jù.
Ó ló le jù. Gbogbo àwọn aládùúgbò ti fúra sí mi wíwí, wọ́n rò pé bí àwèrè àbí gọ́gọ́ kọ́kọ́ ni ló ṣe mí. Wọ́n ti fura sí mi ládùúgbò. Olórí, ẹ ṣàánú mi. Tó bá wù wọn kó ṣe fún mi, kó fún mi, ó pè mí ju tó ṣe fún mi lọ. Ẹ jọ.
Ó mú oore.
Aláìmoore ẹ̀dá, ó ti gbàgbé bó ṣe rí kó ṣàlàyé tó sọ ẹ́ dọ́lọ́lá. Aláìmoore.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀ yóò yẹ ẹ, tó bá yẹ wá mọ nǹkan tí mò ń sọ.
Ìrókò oko.
Ṣàìrẹ́ ni pẹ́sì ìrókò oko.
Aláìmoore ni ẹ́. Mi ò mọ tí àwọn òrìṣà ìlàjé tí wọ́n rí lára ẹ tí wọ́n fi ṣe é lóore tó tún mọ yẹ. Oore tí wọ́n ṣe fún ọ, wọn ò ṣe fún kan nínú àwọn ọmọ ẹgbẹ́ yìí rí. Síbẹ̀síbẹ̀ náà, ibi ló tún fẹ́ẹ́ fi san fún wọn. Wo ohun tí àwọn òrìṣà ìlàjé tí wọ́n láwọn fẹ́, òun ni wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀yẹn o. Tó o bá kọ̀ láti gbà bẹ́ẹ̀, ó léwu o. Ó ṣeé ṣe kéku má ké bí eku fún ẹ mọ́, ó ṣeé ṣe kẹ́yẹ má ké fún ẹ bí ẹyẹ mọ́, ó ṣeé ṣe kọ́mọ èèyàn ẹ má fọhùn bí ọmọ èèyàn, pàápàá ó lè ya wèrè o.
Ọ̀rẹ́ mi, bá mi bá.
Ìrókò oko.
Àkàṣà rẹ̀ ní bá sùn ìrókò oko.
Ọlọ́run ṣàánú èèyàn láì ṣe Whitney àti Wycliffe.
Èmi ò tí wàá mọ̀ tí ẹ wá ń gbó àbí wọ́n rò kù ni.
Sọ̀rọ̀ mo sọ̀rọ̀ jàre, wọ́n rọ́ọ̀kù kankan, wọ́n ti wá ṣe ooo. Nígbà tájà bá rọ́ọ̀kù.
Ní sùúrù, só lè wá àdúgbò mi.
O lè wá ọ̀gá ní igbó bẹ́ẹ̀, wọ́n mọ̀ mọ́ ni.
Ẹ sì rò pé yóò dáa fún ọ báyìí.
Èèyàn kò wá dáa fún ọ náà ká dúró lé.
Mi ò rò kó dáa fún ẹ, ilé ìwé náà wọn kò tí ń pè mí.
Ọba yà wàhálà mọ̀ so.
Adẹ́tẹ̀ ń ṣe ìdílé dá. Ó wá yan fanda. Ẹ rí i pé ìlú yín ti ń gún àdójú, ó ti ṣetán tó fẹ́ fàyà. Kí ni mo sọ fún yín tẹ́lẹ̀?
Ẹ mọ̀ bínú torí Ọlọ́run, ó gbélù lọ.
Ìgbélú ẹ sọ gbogbo ẹ kò yé wa tẹsán ayé Adébáyọ̀ Fálétí.
Èmi sọ amọ̀rù kẹrẹ fà lọ wò wá torí èmi understand pé tọ̀ ẹ̀wọ̀n adẹ́tẹ̀ kọ́lọ́ mọ̀ jẹ́ àdá adẹ́tẹ̀ inú gbọ́dọ̀ adẹ́tẹ̀ ń gbé yẹn la wà.
Wọ́n sọ láwọn Adébáyọ̀ Fálétí, wọ́n sọ kò yé wọn, yóò yé wọn lọ́la.
Yóò sì ẹwà dùn mí.
Yóò yé yín lọ́la ìrùkẹ̀rẹ̀ ẹ̀fá. Gángan àtòmílẹ̀ tẹ́ ẹ gbé lọ́wọ́ náà ni mo fi ń bá yín gbé.
Nígbà tẹ́ wá ka gbogbo poem tó wà nù ẹ̀tẹ́ ẹ̀kọ́ ńgbà kékeré tán ní ìsìn tó ti mú wá wò ní ìsìn pé tọ̀ nígbà tá a bẹ́ẹ̀ tọ̀ ẹ mọ́ wí ni o, ẹ ní àmọ́ wò.
Ẹ ní àmọ́ wò, ẹ ní àmọ́ sọ.
Ẹ ní àmọ́ sọ ni.
Mo ní kẹ́ ẹ má wí, mi ní kẹ́ ẹ má wò.
Ẹ ojú ọ̀sá ló ń jẹ méjì, ìran ló ń jẹ ojú.
Mi ò ní kẹ́ ẹ má wò.
Ẹ ní
ká mọ́ wò.
Ẹ̀hún kéèyàn tiẹ̀ tó lọ, ó ti tó bí ijọ́ 3 tí mo fẹ́ rí yín PA. Àwọn PA tí mo mọ̀ wọ́n mọ̀ wọ súùtù, wọn ò fi táì lé ni. Wọ́n rò pé Pa tí yín bí mo ṣe ń wò yín ní ìsìn, ẹ̀yin mọ̀ wọ designer designer, mo sì rí i pé ìtọ́nà rò lọ́rùn yín designer náà ni.
Paradà náwọ̀.
Ah, ọ̀pọ̀pọ̀ parada.
Ọ̀pàpà Paradà.
Mo á rò pé ẹjọ́ ẹjọ́ níbo lẹ sì ń rà wọ́n?
Omed Boutique ni mo ti ń rà.
Omed, nígbà tí fi hókun mo ti mọ̀ pé ó lè ṣe ó nonsense, ó idiot, ó bastard.
Àbí Oman lẹ fẹ́ sọ?
Ó ilé ò kì í ṣe nonsense. Omed tó ń ṣe continuity, tó ń ṣe film.
Ah, olóhùn ta àwọn arúgbó àti báyìí fún yín.
Ọ̀gá Ṣadé tí ń ṣe make up.
Àmọ́ aṣọ etí funfun máa ń gbá kó tó mọ̀ ta o.
Ó máa ń yà mí ni.
Wọ́n ya yín ni ọ̀rọ̀ yìí yóò sì ní kú lọ́rọ̀ tẹ̀yìn lágbára Ọlọ́run. Àwọn Ọlọ́run níjẹ́ wòrógùn aṣọ yíyá o, torí àwọn rọra tó ti wọ̀ bóyá lọ́rọ̀ rẹ̀ kan.
Ìwọ ọ̀yá wọlé.
Mo ti fi sọ kan fún pa òòrùn máa pa mí níta, bóyá kẹ́ ẹ bá mi kọ́ ilé.
A máa bẹ́ẹ̀ kọ́. Wọ́n sọ pọ́gà yín gbó nìṣó yálẹ̀.
Àwa kọ́ o. Ah, jẹ́ wọ́n á sọ tí mo fẹ́ sọ fún ọ.
Ẹ ọ̀yá.
Ìwọ fẹ́ lọ bẹ́ẹ̀jọ ní bùbá.
Ọ̀rẹ́, ó máa tọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ọ̀gá, báwo lẹ́bi tí wo má jà fọ̀ sílẹ̀ di ọ̀rọ̀, jẹ́ ká mú pápápá. Òun ní contract kan tí mo máa gbà. So mo fẹ́ kọ́ all be 3,000 capacity school kan. In fact, ọ̀rọ̀ yẹn tí ó ti wá ń disturb mi gan. So total owó tá ti gádà jọ pé kí ni mò ń tà láti wá bí ₦100 million láti fi ṣe iṣẹ́ yẹn. In fact, orílẹ̀ ó owó mi wọn kan tí mo lè sọ fẹ́ ṣá. Mo dẹ̀ pẹ́ tí èèyàn bá jòrò àbí tí èèyàn bá sùn tí èèyàn jòrò pálù. Ìwọ náà mo dẹ̀ lè wá bá ọ̀rẹ́. In fact, engineer mi lélẹ̀ yóò lè ṣe mọ́ láìsí tó ọ̀rọ̀ tó wà lẹ́ńjìnìà.
Good to meet you, sir. Ṣe rí contract yẹn, a dúpẹ́ fọlọ́run pé ó já mọ́ wa lọ́wọ́ because àwa tá a wà lórí ẹ̀ pọ̀. So ìgbà tó lóun dẹ̀ ti ṣe tán ti award contract yẹn fún wa. But the only clause in the contract ni pé ó dìgbà tá a bá parí iṣẹ́ wọ́n tó lè san contract sum wọn. So and all we need is about 100 million. So duration contract yẹn is just about 6 months. And tá a bá dẹ̀ ti parí iṣẹ́ yẹn, wọ́n máa san full payment of the contract sum even with the profit at the same time. Yes. So wọn la ṣe wò pé we just need to gather so that àwọn lè tètè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Cool business dẹ̀ ni o. Ah, tí ó bá ṣe pé àwọn ẹ̀wà náà tó ti bà nǹkan jẹ́ ni, ẹ̀wọ̀n pé tẹ́tẹ̀lẹ́ wọ́n máa ń sanwó yẹn up front tàkùn sọ bí 50%. Bẹ́ẹ̀ lómi tó bá ti gba percentage tó huge bẹ́ẹ̀, wọ́n máa sá lọ ní tàkùn ṣiṣẹ́ kú ṣe. Èmi náà ò blame wọn. Ah, ọ̀rẹ́, time tó wá wá yìí, nǹkan really smooth bó ṣe rò ó. 100 million àbí? Ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ rẹ̀, wàá wá 10 síbòmí, mo sì lè bẹ́ẹ̀ raise 90 million. What about that?
Ọ̀rẹ́, 90 million fún mi? Ah, ó ti gba owó, ó ti gba ilé tó pọ̀ jù lọ́wọ́ mi. Wọ́n ló wo ó ti ràn mí lọ́wọ́ jù. Ọ̀rẹ́, wo, ṣé kí n dọ̀bálẹ̀ fún ẹ? Ah, ọ̀rẹ́, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ẹ kò sí wàhálà. Engineer, Àníkẹ́ mú kan ẹ̀ dáhùn.
A ní pé ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ business first.
Ah, ok. Ala tí kìnìyàn bá ti di ọbẹ̀ náà, percentage tèmi wà ń bẹ̀ o.
Ah, trust ọ̀rẹ́ ẹ̀ náà.
Ẹ máa ṣe bí pásítọ̀, 10% máa gbà.
Bẹ́ẹ̀ lọ.
Eré mò ń ṣe o.
Idán gangan.
Idán tó yàtọ̀ sí àìdán. Àǹlẹ́ ọ̀pọ̀lẹ́ bó o lọ́hùn òde dùn.
Òde òsì wo lólówó tẹ̀sán pátá la gbọ́ o. Mo ṣe bẹ́ẹ̀ dáa ni àṣẹ tí mo ṣe 419.
What are you guys talking about?
Ah, kò lè gbé èbò ní ọ̀tọ̀ títì. O gbé èbò ló ṣe 419.
Jẹ́ ìsọ̀ ìbò fún ẹ.
Àwọn ilé ìbàdàn.
Is he mad?
Ṣáájú fọ̀gá ni.
Is he crazy?
Wọ́n bá wéèrè sí èbò, mọ̀ ń gbọ́ yín.
Ṣé rí aláìsàn tẹ̀ ń bá sọ̀rọ̀ ṣá?
Who are you? What are you?
Àtẹlé àti wo ń bá mi sọ̀rọ̀. Ẹ ṣe ti gbàgbé pé ọ̀rẹ́ ọ̀gá yín ni mí ṣá?
Tá ń lọ̀rẹ́ wèrè, tá ń lọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn.
Èmi àtọ̀gá yín side friend wa ta ti ta ọmọ ọdún ta jọ ń gbàgbọ́ ibo lẹ́yìn wà nígbà tá jọ ń.
Ẹ pẹ̀lẹ́ bàbá mi, òṣùbà yìí rè childhood.
Ń gbọ́dọ̀ lẹ́sìn jọ bẹ̀rẹ̀ sẹ́jọ́ fún kẹ́rọ̀ fọ̀rí ní àbẹ́yìn lẹ́jọ́ kọ́ńkéré ilé. Ẹ bàjẹ́ ọ̀rọ̀ sísọ o. Tẹ̀lé mi dàbí àǹtí wọn mú gbóńlé igbó. Ẹ dákun tí mo bí lọ́rọ̀ wọn náà nù. Wètè wọn bí pọnmọ Ìjẹ̀bú gbó tán sun tí ò jiná. Ẹ wá wí nìṣó lè ṣe àbí èrè ìtì ń bẹ orí àfi bí MK Ológùrú Express. Kí lẹ ló ṣe yín ná?
Irùngbọ̀n wọn tiẹ̀ wá dàbí tòbúkọ.
Wọ́n wá rí sasara òsì àwọn tí wọ́n ti ẹ mọ̀ kó sùtẹ̀ wọ́n jọ márèjì yín ni kọ́nà combination.
Èmi ò ṣe irú ṣòkòtò kọ́lọ̀ ìrí láì ṣe pé ọkùn dáínì. Kí gbogbo eléyìí.
Àǹkárá sì tó ọ̀fun ló tún bá yín ṣe táìmù.
Ẹ máa wo ilé tó tẹ̀ gẹ̀ fìlà sórí ìwò bó ṣe ń bá mi sọ̀rọ̀, ìwọ irú ẹ.
Ìkan ògbé kan náà làwọn méjèèjì.
Ẹ bá lọ ìkọ́sà fẹ́ sọ
Àṣẹ sí ẹ̀gbọ́n Yorùbá.
Tẹ́ ẹ rí bí ọkọ àbí ẹ̀ ṣe bí ọkọ ọ̀run.
Nǹkan tá a fẹ́ sọ fún yín ni pé gbogbo nǹkan tẹ́ ṣe nínú ilé kẹ́ fún wa ní pàṣẹ tiwa.
Tẹ́ bá kò tẹ́ bá fún wa ń pàṣẹ.
Bí bẹ́ẹ̀ kọ́, yóò di ìdánkídán ni.
Yóò sì dàdánwò.
Yẹ́ẹ́ sì rí ìdánwò ayé.
Kí ló ń sọ ìdánwò? Àwọn ló ń ródán. Wọ́n ò fún mi láyọ̀ ra Sankuti.
Ẹ má fún wọn lẹ́sẹ̀, ikùn wọn ní dà wọ́n láwọn sì máa fi kún wọn ti kọ́ lọ́rùn sùn.
Bọ̀dá wèrè máa fún mi.
Fàwọn eléyìí sílẹ̀, òrèlè tó gẹ fìlà sórí kò.
They are nuisance. You don't need to talk to them.
Ta ló ràn yín sẹ́? Ẹ wo ṣòkòtò bíi ti kọ̀lì tí inú ijó yóyò àbẹ́ rí nǹkan òyìn tó wà.
Iguala! Bọ́dà mi, ẹ rí kó dàbí ọkọ ọ̀run nu fíìmù àwọn ọmọ ìgbà mi lóye.
Ṣé òrì ni ó ṣẹ̀ṣẹ̀ wàá dùn mí jù òyìn tó fi táyọ̀ lórí burúkú sọ́run tọwọ́ ǹjọ́ márẹ́ẹ̀jì olòṣì kọ̀ yọ ọjọ́ kọ̀dá kọ̀dá.
Iguala ọkọ ọ̀run!
Ọwọ́ ẹnu ètò pupa ní olòṣì ti lábẹ́lábẹ́ pọ̀n mẹ́nu rẹ̀ ti dànù. Ànígbà mórílẹ̀ kan wèrè sí ń ta yín àṣekínní àbí obìnrin.
Ah, irun ni ìgbà tẹ́pẹ́ àwọn tí ò ní ṣéèfù náà mọ̀ ṣe káàkiri.
Yọ́sà máa fẹ́ ní lábẹ́ lábẹ́.
Iguala wọ́n dàbí tó yán Azan.
Ọwọ́ afúyẹ́ bíi kàǹkàn tí wọ́n fi wẹ̀wẹ̀ yahoo kọ̀ yọ ọjọ́ kọ̀dá. Òrìmú rẹ̀ ṣe ń gbéra bí ẹni tí ń gùn lọ́wọ́. Olòṣì.
Bọ̀dá mi, ẹ ní sùúrù náà.
Orí mi sọkùtù wọ̀wẹ́ jásẹ́ pa torí torí kọ́mọ yẹyin kọ́mọ dàbí kọ́ ẹ mọ́ra gbá fún yín. Olòṣì wa pọ́n bí sálámàrà mọ́ngòrò. Olùdó tó gẹ̀dà fi bí àjà àbíjà.
Àní ó dàbí Iguala ọkọ ọ̀run nu fíìmù àwọn ọmọ
Sóòrì sáwọn eléko lọkọ̀ ọ̀run ni olòṣì àwọn síàmànù homoféètì wọ́n ti lo gbogbo ẹ̀tàn karo wáìsì karo rẹ́ẹ̀dì karo yìí.
Ǹjẹ́ o ti jíṣẹ́ tó ṣàlàjé ràn?
Ó ṣàlàyé.
Tó o bá jẹ, wàá kàn dín nínú yọ̀.
Wọ́n sọ fún yín títí pé kẹ́ bá fojú dòṣà, ẹ ti fojú dòṣà. Wọ́n sọ wọ́n pariwo pé kẹ́ bá wọlé òòṣà, ẹ ti lọ wojú òòṣà. Kí lè rè ọmọ ènìyàn tó jèrè gbogbo ayé?
Wàhálà ò mú kóra mi sí wa. Cook àti gateman wọ́n tún bá wẹ̀wọ̀ wá bá mi. Ọlọ́run gbà mí, wọ́n tì mí wọ̀ ni.
Gbogbo mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé. Bá a ti kọ́ pa máa rí láṣà máa rí dandan. Àmọ́ ohun tí ó pọ̀ ló máa ń fa sábàbí. Ẹ̀dá ò lè pa kádàrá dà láéláé. Nínú ìrìn àjò ẹ̀dá láyé, sùúrù ṣòro láti ní o. Ṣùgbọ́n bójú bá ní sùúrù dandan àrímúníyà. Ibi tá ń lọ jìnnà, ibi tá a yà ló pọ̀. Ẹni bá ló mọ̀ o, erédèrè òṣùpá. Má jẹ́ kí n fi kú lókìkí, má jẹ́ fomijé ìbànújẹ́ gbáyé, má jẹ́ kọ́rọ̀ mi dàbí tológo àná o, bàbá. Bàbá jẹ́ fi kú o, lókìkí.
Oh,
how are you?
Fine, sir. Can I have a moment of your time, please?
I'm here.
Thank you, sir. Boss, I noticed a considerable change in your demeanor lately, to the extent that I can't even deny it. I've pretended that there's nothing wrong, but it's too conspicuous for me to deny it, sir. Kí ló ṣẹlẹ̀? What is the issue? What's the bone of contention here?
Nothing much, but hey, wọ́n tó ti ń fún ni kó má padà di wọ́n tí ó fún yàn mọ́.
Láì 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 láì.
Àdánwò lélẹ̀ ọlọ́mọ ẹ̀ka arógun àdọ́tàn.
Ọ̀gá, àdánwò kí lẹ́mí bá àdánwò?
Never mind, never mind.
And whatever it is, I can assure you, I have a cleric, a very good one at that. In fact, àfáì ló yẹ ká máa pè ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ nítorí kò sí nǹkan tí ó dáwọ́ ẹ̀ lé tọ́lọ́mù fún ṣe. We can go to him, we can put it before him, and I'm sure it will be sorted. Ọ̀gá ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé nǹkan tó bá ti dé báyìí ó ti dé bá mi nìyẹn, nǹkan tó bá ti dé bórí ó ti dé bá mú.
Never mind. Tí ọba ti débẹ̀, má jẹ́ kó mọ̀. No problem.
All right, ẹ ṣáà máa ronú.
All right, no problem.
Mo fẹ́ sáré lọ ṣe.
No problem, no problem, no problem, no problem.
Ọ̀gbẹ́ni ló ṣe ẹ ló ń fẹ̀sùn wọn gbọ́ tí wọ́n gbórí ẹ. Ṣé tí wọ́n á dúró kí wọ́n máa dún ni? Tí wọ́n sọ̀rọ̀ kí wọ́n sọ̀rọ̀ èmi onílé. Àwọn ìyá mi wá jẹ́ níbẹ̀ ó bẹ èmi ti gbà. Ẹ mọ̀ ẹ mọ̀ gbé mú àbá tó pa ìyá ẹ̀ṣà. Àwọn ọ̀dọ́ àwọn tó pa ọdún tó wọn àbí.
Ẹ wá.
Ẹ̀yin òṣàlájé, kílẹ̀ tí wàá gbé mi ṣe níbí?
Afẹ́kọ̀ọ́ wa gbatẹ́gùn ayọ̀ ni.
Dayọ̀, Dayọ̀.
Màmí.
Wọ́n ọmọkùnrin.
Tó ga.
Ọmọkùnrin.
Tó dé fìlà yìí.
Tó gùn yìí. Ojú ilé ìgbò.
Ó gbó kò gbó. Mo fẹ́ kó gba etí ẹ̀.
Gbóná, etí gbóná, etí gbóná, kó gbóná, kó gbóná, kó gbóná.
Wọ́n á lù mí. Ẹ ò bóyá wo bí sàmà gáràjì.
Etí gbóná. Ó yá, o fẹ́ máa lówó.
Mo fẹ́ ní.
Ó yá.
Dayọ̀. Dayọ̀.
Ẹ wọlé sà, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé sà, ẹ má bínú, ẹ jọ, mo ń béèrè, ẹ wò ó.
Wá, kí ló ṣe tó ń gbọ́n sọ̀rọ̀?
Ẹ má bínú, ẹ mọ ọ tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ wò, iye tí ẹ bá fẹ́ béèrè máa fún yín o. Wọ́n ní wàá gba yín létí ni. Wọ́n ní wàá gba yín létí.
Gbá mi létí. Ọgbàkú létí nìyẹn.
Ọjọ́ iye tí.
Ọgbà mi létí.
Iye tí ẹ bá fẹ́. Yé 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 ìrà wọ́n ní ìgbà ni àwọn nìyẹn àwọn nìyẹn yé orí ti fọ́ o yé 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 ẹjọ́ máa fún yín lọ́wọ́, mo lọ́wọ́, mo ní owó tó yẹ.
Lóde.
Ẹ kú jókòó. Àdúrà yín ó gbà lágbára Ọlọ́run. Ibi tọ́lá yín ti dé kò ní takú síbẹ̀. Ọlọ́run tó wá ṣe ààyè láàyè yín tó yẹ pé ẹ kúrò ń bẹ kò ní lé yín kúrò láàyè. Ṣé ẹ lórí àga tẹ́ ẹ wọ̀ ṣe pé bága ṣe pọ̀ tó níbí báyìí, eléyìí lè fẹ́ràn tẹ́ mọ́ jókòó sí. Ayé ò ní lé yín lórí àga yìí o. Ẹ sì jókòó lórí àga yìí débi pé ẹ jókòó darúgbó ni. Yóò jẹ jẹjẹ mọ́ yín débi yóò sì di okun lágbára Ọlọ́run. Ogun ni ogun wọlé lójijì, kọ́ ló ń ṣàánú mi, yà mí ogun ni. Ṣé ẹ ti mọ̀ pé o fíìmù jagunjagun, ẹ sì mọ̀ pé gbọ́tìjà ló sunkún agẹmọ, ká mọ̀ bá sunkún ara wa ló jẹ́ kí n wá. Nǹkan ṣe mí, ìjọba mọ̀ ní nọ́mbà náà fẹ́ wo family house ilé tá a ṣe tí mo sọ fún bá náà fẹ́ wo. Wọ́n tiẹ̀ ti wá abala kan wẹ́rẹ́rẹ́ báyìí, wọ́n tún wé èèyàn mẹ́ta mọ̀ pétọ̀ pẹ́pẹ́sẹ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tán fi ń wọlé? Nọ́mbà ọkọ̀ mú ìwé yẹn wá, ó dàbí ìwé ìpẹ̀jọ́ lógún gbọ̀n-ún báyìí. Níbo lẹ ti wá? Wọ́n lólùkún ọ̀nà ayédè local government. Ẹ̀yin local government jakujaku, ẹ̀yin jókòó pé mo mọ̀ yín, wọ́n ní à pé àwọn ni wọ́n fẹ́ wo. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tẹ́fẹ́ fún ní? Àní sí ọ̀fọ̀, àní sound planning, àní immunization, wọ́n ní àní ìbò wo ló sì kẹ́ wọ́n sàṣọ ìbò tó tóbi ìmọ̀túmọ̀ rẹ̀. Wọ́n á ní pé tọ̀ kọ́mọ́ bá ti pé wọ́n wò yóò kú pé títí jẹ pẹ̀pẹ̀ ló la fẹ́ san. Bá ní à sanwó náà ẹ fún àsìkò ẹ jẹ́ àti family meeting, àti family meeting ní ìsìn á rí owó san. Wọ́n bá ní àkémọ̀ sọ̀rọ̀ family meeting pé tọ̀ pẹ́pẹ́sẹ́ o, owó tán béèrè pé 3.6 million.
Or 6 million.
Kí ni ìfúnpá mi ga báyìí ọ̀gá, ó sì dá padà lójijì wíì. Ọlọ́run ló yọ mí nbà ní sára àtàkì ni Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n pé tó ń bá wà táwa ló lè sí mọ́nìkà, ta ló láàánú mi, ta ló lóore mi, ta ló lájẹ tó lè sí fún mi, olówó tí ń fowó ṣàánú, alálùbáríkè èèyàn, èèyàn yìí, èèyàn rẹ, akúnú ẹ̀wù, èèyàn tó dáa, àwọn tó pé tó bá sọ̀rọ̀ tọ̀tún yóò sọ̀rọ̀ sósì, afúnimọ́wọ́ ẹ̀yìn. Àmọ́ ní àjẹ́ ìlú ọba mú fúnra ní wọ́n ní tàwọn ní ọ̀gá mi ni. Ọlọ́run tó gbé yín sórí àga ẹ̀kọ́ mọ́ gbé yín kú o. Ọlọ́run tó wá fi táàsì sí fìlà yín ò ní jẹ́ ẹ̀ríjà ìsìn tí bójú bá pa fìlà mọ́yàn lórí pẹ̀lú táàsì, èsì ò lè mú, èsì ò ní lé yín mú lágbára Ọlọ́run. Èsì ayé ò ní bá yín, èsì ọ̀run ò ní bá yín. Wọ́n á pè tọ̀ kí n wá sọ̀dọ̀ yín sẹ́ pé ìsìlẹ̀ sọ fún pa olórí burúkú pa yín àyà wọn bí pósítì òbítúárì ọ̀rọ̀ tí yóò kàn wọ́n tún lè fowó lé fún yín ni wọn Ọlọ́run pa Ọlọ́run ẹ̀kan wáyé wọn gan ti yẹ bẹ́sẹ̀ wọn àárọ̀ ti fẹ́ rọ mọ́ wọn lọ́wọ́, àánú wọn ní í ṣe mí. Ẹ jọ ẹ mo ti ń làágùn lánàá èsì. Ọlọ́run o, Ọlọ́run, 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 ah, ìjọba fẹ́ wọlé wa.
Èlò náà wá sọ pé kẹ́ ẹ mú wá jálẹ̀ báyìí?
Àná wọ́n ní 3.6, ǹjẹ́ kí wọ́n dín wa ń bẹ̀? Wọ́n ṣe ọmọlúàbí o, wọ́n sọ ọmọlúàbí o. Ẹ mọ́ ìpàrọ̀ fún yín, wọ́n sì yọ 500 nínú rẹ̀.
₦500 àbí 500?
₦500 kò pé 1,000. Ìjọba dájú ọ̀gá lágbára ọlọ́wọ́ ẹ̀rí rẹ̀ tí ó wò lé yín. Ayé ò ní sí yín dì, òkè ò ní sí yín dì, bólúmọ́dé bí kà sí yín láàyè yín, àga yìí yóò gbògbógbó.
Mo ti gbọ́. Wo sọ fún pa kó pè mí, màá ní kó ṣe 3 million sí ẹ.
Ṣé yóò sì ṣe? Bòrà bàbá, bòrà bàbá, bòrà bàbá, bòrà bòrà bàbá. 3 million ọ̀gá, Ẹnì kú kẹ́ ẹ tó kú, ẹnì káwé bí awọ gángan, ẹnì tẹ́kọ̀rọ̀ bí ọ̀pá àlù. Gbogbo ogun ṣàkùṣàkù, ogun wọ̀yọ̀wọ̀yọ̀, ogun fífa ìdà, ogun coronavirus, lágbára Ọlọ́run jọ wọnú ayé yín. Ọlọ́run orí òkè yìí o, Ọlọ́run tó dá mi tóbi, Ọlọ́run o, ṣé rí ìyàwó tó ti gbó tí ògbó lọ́nà kẹrin rẹ̀, ẹni nípàdé rẹ̀ ìtí ó wà àmúyín tẹ́ kàn fi sáláwọ̀ tẹ́ dàbí aṣọ menstruation ọ̀gá ẹni rí o. Ṣé rí gbogbo ogun ojú yín tó dàbí ogun ojú arúgbó, Ọlọ́run ọba mi lé dànù. Ọlọ́run ọba mi tó tóbi, ọ̀gá, ẹ là ju bí tẹ́ là lọ, ẹ là débi pé ẹ darúgbó, ọmọ sáyín lórùn, ọmọ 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 sáyín lórùn, ọmọ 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 ẹ pẹpẹpẹpẹ generation 500 lẹ́nu ilé ayé, 3 million. Bí èèyàn bá sọ lóṣù tó bá fọwọ́ kan abẹ́ yóò ti gbóná. Ọ̀gá tí yóò ní yẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní kiri búrẹ́dì láàárọ̀ kẹ́ ẹ wá ní celebrity lọ́sàn-án. Ọlọ́run Elédùmarè yóò pọ̀ ògùn náà rẹ́.
Mo ti gbọ́, ó mọ̀ pé ó fi gate sílẹ̀.
Mo fọlọ́run sọ. Ọlọ́run.
Ọlọ́run ló ń ṣọ́ wa náà tẹ́lẹ̀, ó yàjọ.
Ọ̀gá.
Mo ti gbọ́.
Ìgboro ti dàrú.
Èwo ló wá sàn nínú obìnrin àbùkù tí ẹ yé mi? Ṣé yóò fi iná sórí òrùlé sùn báyìí? Ó kú lẹ́nu géètì wà bíbí 1 hour.
God.
Surgical.
Surgery, sir. I shouted.
Ṣebí mo sọ fún ẹ, Basira.
Sir.
Basira, sọ Yorùbá, ọmọ Yorùbá ni mí. Sọ Yorùbá tí máa gbọ́ dáadáa.
Torí pé lè get mo gbé dàgbà.
Kí ló fẹ́ ṣe fún mọ́mí ẹ̀?
Wọ́n sọ pé ó fẹ́ ṣe surgical surgery. I said, I shouted, "Creator, why? Why is it me? This is my starting point of life."
Basira.
I, sir.
Má jẹ́ kí n lé ẹkún mi. Tó bá ṣetán láti sọ nǹkan tó rí ilé ìṣẹ̀lẹ̀ gangan. Mo mọ̀ pé ọ̀rọ̀ owó ló ti torí ẹ̀ wá.
Yes, sir.
Iṣẹ́ owó ni mò ń ṣe ń bí.
Yes, sir.
Èló ni wọ́n fẹ́ fi ṣe surgery fún mọ́mí ẹ̀? Jẹ́ kí n mọ̀.
I don't know. I'm reminisce.
Hey.
I'm reminisce. I don't know to frontage you. Sir, they say 1 million.
1 million.
Yes.
₦1 million.
Yes. I said it, me too. I shouted, "Creator." I said, "Why, why, why, why me? God, 1 million. Why me? Why me, sir?" Anything you have reachable, afford to give me. Tí bá fún mi 250,000, ó láwọn ọ̀lẹ̀ pẹ́pẹ́pẹ́ kan náà táwọn náà jogún lọ́wọ́ dáadé wọn, á máa kó gbogbo ẹ̀ pọ̀.
Basira.
Have I not been worshipped enough? Have I not been praised enough? I wake up, I say, "Father, Abba, Abba, Father." I woke up this morning. Don't let me stumble. Because Bíbélì ní pé búburú ní gbogbo ọjọ́, ṣùgbọ́n ká máa fi àdúrà yìí gbà padà. I do everything. I don't know. 1 million.
Basira.
It's huge.
Fara ẹ̀ balẹ̀, fara ẹ̀ balẹ̀. Nǹkan tí mo fi sọ pé 1 million ni wípé ṣó máa tó. Now, má dà mí láàmú, má disturb mi.
Yes, sir.
Lọ bá PA kó fún ẹ ní 1.5. Secondly, má lò ju a week lọ.
Sir.
Torí kò sẹ́ni tó máa máa ṣiṣẹ́ tó ń ṣe fún mi bí o.
Can you please repeat yourself?
O gbọ́ nǹkan tí mo sọ?
I don't.
Ẹ bí a kò máa fún ẹ mọ́.
Sorry, I said 1.5 million, sir.
Ẹ ó dẹ̀ ló gbọ́.
Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Thank you. I don't know what I've done to deserve this, Father. Kazamita, Oga, Kazamita. I say I appreciate you, sir. Oh, before, so on behalf of Basira family, we say we are grateful. I pray for you today that your yesterday will never be better than day before yesterday. You will never know sorrow. May you never know peace.
Èpè.
May you be portable in your life. May you go to Italy, you fight the demon.
Ọba tó ṣẹlẹ̀, I need water, please.
Water?
Yeah.
Water.
Oh, yeah,
I'm going to give you anything because you deserve best. Sir Ejo, I have one more thing to say because I came from a polygamous home and instead of máa ń ra kẹ̀kẹ́ ká fi ṣeré, ọfà lára máa ń ta síra wa. Sir, is when I go home now, if I got home now and I bring the 1.5 million, they will be mesmerized. It will be a shock to them. So, and my daddy is a jealous daddy mi ń jẹ owú. Daddy mi ń jẹ owú.
So àwọn òpè lè máa láwọn bàtà kan, ó lè jẹ́ mọ̀ pé lè ń dán dàbí pé lè dàbí cobwebs. Ẹ lè fún mi ní ìtọ́ pé bóyá ṣá òkété ní design kí n tiẹ̀ fún dádì mi kí àtàwọn bíìdì tẹ̀ bá lò.
Bàṣà ó rí òrè, ó ti sú mi. Gbogbo wàhálà ẹ̀ ti sú mi. Máìkì ń yẹ lọ, máìkì bínú ní kan sàkẹ́. Ó mọ tó ṣẹlẹ̀.
Yes, sir.
Sọ pé kò pè mí. Lẹ́yìn 1.5 tí mo fẹ́ fún mọ̀ sí.
Yes, sir.
Ẹ abá mi package 200,000.
Oh God!
Kí ló dé?
What have I done to deserve this mercy? Oh, merciful Father! I'm tense.
PA!
I want to fail.
PA!
I'm sorry, let me get you water. Thank you. I say it, yes, I say it now.
Mo ti gbọ́, go, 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 go.
Your yesterday will never be peaceful than them.
Ibo ni PA ti rí àwọn àjọ̀nù tó kó wá fún mi nù lè báyìí? Ọlọ́wà ṣàánú wa. Dádì ẹ̀ ń jealous. Kí tó kó bàtà tèmi fún.
Ọ̀rẹ́, jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn ni, jọ̀ọ́ má bínú sí mi. Àwọn nǹkan kọ̀ọ̀kan ló kọ́ mọ̀ fún gbà yẹn tó jẹ́ kọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣàánú mi, má bínú sí mi. Kò síbi tó fẹ́ tì mí sí, ibo ló fẹ́ tì mí sí, ọ̀rẹ́? Mo sì ní àwọn nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ tó at least tó sì máa ràn mí lọ́wọ́. Ọ̀rẹ́, jọ̀ọ́ dáríjì mi náà.
Ẹ kò sí wàhálà. Ọtí òun contract sọ fún mi ni pé contract 100 million tó gbà yẹn ti wọ omi.
Ọ̀rẹ́, má jẹ́ ká sọ̀rọ̀ nípa ìyẹn mọ́, má jà sọ̀rọ̀ débẹ̀ mọ́. Nǹkan tí mo ti bá dọ̀dọ̀ ẹ̀gán báyìí ní problem ìjọ, mo ní di ₦10 million ni. Ó tóbi òjò bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́. Ẹni tí ó mọ ìwọ náà mo lè sáwá bá, tani fẹ́ sáwá bá, tani fẹ́ sáwá bá? Ọ̀rẹ́, ṣàánú mi.
Ó dà, kò sí wàhálà. Ojú ló rójú ṣàánú, ṣùgbọ́n àwọn kankan wà tó máa ń dùn èmi. Ó máa ń dáa kíyàn sọ òótọ́ pé ah, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ju kíyàn máa parọ́ fún mi. The last time you came here, mo ti rí i pé rọ́ọ̀lù pa ó mú fake engineer wá. Mo dẹ̀ mọ̀ pé òkè ó máa ní ìdòwò yẹn láti sọ̀tà nǹkan tó pọ̀ pé tí n bá fún ẹ o, at least ìwọ náà á bù sára, á hàn lára ẹ̀. Olótú sọ pé ó ní 10 million. Kí ló fi adúrú ₦90 million ṣe? Well, no problem. Bí mo yẹ wà yìí o, mi ò lóko tó fẹ́ fún ẹ.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ibo ló fẹ́ tì mí sí? Àtijọ́ wọ ọjọ́ ti pẹ́ ẹ̀. Ọ̀rẹ́, má ṣe báyìí, ṣàánú mi. Ó wà níkàáwọ́ ẹ̀ láti ṣe bí kí n súnmọ́ ọ̀rẹ́. Eléyìí tó ṣẹlẹ̀ ń gbà yẹn, bá mi fojú fo, ọ̀rẹ́, jọ.
Mi ò bẹ́ẹ̀ jiyàn gbogbo wọn tó ń sọ. 90 million tí mo fún ẹ, mi ò gbà lọ́wọ́ ẹ mọ́, ṣùgbọ́n ₦1 ò lè rí gbà. Mo fún ẹ yẹn, mo bọ̀ nǹkan tó lè rí gbà ń bí kó mú kan.
Ọ̀rẹ́.
Ìsọ̀rọ̀ lọ́ba yóò hàn jákò lórí ẹ̀. Báwo dẹ̀ ní family nǹkan?
Nǹkan tó bá ti wù yín ni kẹ́ ẹ ọ́dà. Mo ní owó, mo ti ṣiṣẹ́ lọ́rùn àjàyè láyé mi.
Ayé burúkú là ń jẹ lọ. Tọ́lá ẹ̀ pé last ayé ẹ̀ ló ń jẹ.
Tí mi bá ṣàwà kẹ́ tún pè wá.
Kíkẹ́ kí lọ gbà.
Ẹlẹ́yìn àṣìṣe wèrè bí labalábá.
Orí inú ojú rẹ̀ bí Abẹ́bí èṣù.
Kí ló lè tó yẹn?
Ọ̀gá, àbójú mi tọ̀ mí jẹ ni. Bàṣírà kọ́ ìdí.
Yes, so.
Look at these unnecessary bastards. Nincompoops. Boss, can you imagine?
Àjàlá ta ló nù ẹ? Ìwọ náà ló ṣàkóso wa. Ẹ wò ó jàre, báwo ni wàá mọ́ mi? Ibi iná ti ń gba drip. Ilé ìsanwó ńkọ́?
Mo ṣe ń wọ táà ní ṣá. Wọ́n ò gbà. Nígbà tí màá fi délé pé mo fẹ́ lọ sọ́jà lọ ra ata, lọ ra gbogbo, ebi ó pa mí kú.
Will you shush your mouth?
Ẹ wo, ìgbà tí dé láti jẹta mọ, èmi ò tètè so ni. Wọ́n ní tó bá so wọn lè discharge wa. Iṣó ni mo dúró, iṣó ló mú mi pẹ́.
Ẹ wò.
Ìgbà tó ṣe bù á mo ń gbé báàgì tí mo
Sẹ́rí bí mo ṣe wọ ọkọ̀ báyìí, mo fẹ́ bọ́lẹ̀ bus stop báyìí, mo ti pàdé rẹ̀ nù. Bí bus stop dá wà ìpẹ́tọ̀ ibi ilé tá a lọ o, ká tó débẹ̀ wọ́n ti wó tán. Mo sì fún ọ lópé kí wọ́n fi kọ́ tuntun. Ẹ̀ẹ́dìkẹ́ wọ́n á ti kọ́ àwọn sọ pé kò sí ìtòmí nìkan jẹ́ kí n dọ́dọ̀ dáàdì mi pé tọ̀ ẹ lè fún mi ní bí i 7 million kún pé wọ́n ò fi parí tá a kó bẹ́ẹ̀ ń gba ọdún àbí ń tá a sọ.
PA, ṣé o ti ráyè ẹ lóde?
Ọ̀gá, ẹ lè imagine.
Hey, shut up! Ṣé o ti ráyè 10% ẹ lóde? Well, no problem. Mo wà ní VIP ń bẹ̀, kó wá fún mi nìkan tí mo mọ̀. Kódà ṣẹ̀rù gan máa bà mí láti sọ pé kó lọ ra oúnjẹ fún mi. Nǹkan tí mo bá ti bottled, mi ní jẹ́ kó ṣe kó
Ọ̀gá, kò rí bẹ́ẹ̀. Look here! You stupid idiots! Ṣé ẹ ti implicate mi la? Ṣé ẹ ti implicate mi?
You product of unnecessary and coerceful mating. Ẹ fẹ́ implicate me, àbí? I can't even fathom why I allowed my boss employ you. Ojú àtúnrarí o.
Òwe àkàlà.
Òwe àkàlà. Ẹ ti bójú mi jẹ́ o. Ojú yín dẹ̀ máa bàjẹ́.
Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́.
Ẹ lè bàjẹ́ o.
Ọbaraka.
Ẹ rí nǹkan. Ẹ jẹ́ wọ́n fẹ́yìn náà lẹ́yọ kan.
Nincompoops, bastards.
Ìwọ bastard.
Orí ìdí rẹ̀ bí ìrọ̀rí ọ̀lẹ. Gbogbo ìdí rẹ̀ dàbí bí ìpín ló ń dùn.
Ta ló dín tọ́kì gbogbo ètè ló ń ta mí?
Ẹ jẹ́ fún alẹ́ náà sí.
Kí ló wí? Ayé ò fẹ́ bàjẹ́. Ṣe bẹ́yìn ilẹ̀ lówó wà lẹ́ẹ̀kan wá bá yín náà. Ṣó ti tán ni?
Kí ló ṣẹlẹ̀ ọlọ́mọ mẹ́fà? Kí ló ṣẹlẹ̀ tó ọdọ múlẹ̀ ọlọ́mú gbà fọmọ lẹ́yìn ọba mú tán ọlọ́mú pàǹdọ̀rọ̀?
Wọ́n ní a máa jayé kú nìyà.
Rárá, onísùúrù o, ọlọ́mú kọ̀wọ́ bra.
Ẹni orò bá mú kò ní délé sọ. Ẹni Ṣàngó tó ju ẹ̀ wọlé ò ní bá wọn bọ́ bá kò so láéláé. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò, ẹni bá mẹ́gbẹ́ yìí lájẹ́, ẹ sọ fún wọn pé mò ń wájé bọ̀ o. Kí má pàdé àgbákò tí mi ò ní lè yẹra fún. Tápá mi ò ní ká o. Òrìṣà ìlàjé, òrìṣà ìlàjé, òrìṣà tó ń gbẹ́gbẹ́gbẹ́. Torí pé ó fún ní lẹ́ọ̀kan. Má jẹ́ kí n fi kú lókìkí. Má jẹ́ fòmí jẹ́ ìbànújẹ́ gbáyé. Má jẹ́ kọ́rọ̀ mi dàbí tológo àná o. Bàbá. Bàbá má jẹ́ fi kú o.
Ẹ̀yin ò ṣàlàyé oríta mẹ́ta lẹ́gbàá yìí, kí lẹ wá ṣe ń bí i?
Dayọ̀.
Mami.
Àwa wà fún kí owó rẹ máa pọ̀ sí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí ọlá rẹ máa pọ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Kó o gbayì láwùjọ.
Inú mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣó wá wù ọ́ kí owó rẹ máa pọ̀ sí? Ṣó wù ọ́ kí ọlá rẹ máa pọ̀ sí?
Bẹ́ẹ̀ ni.
Ó wù ọ́ kó o máa gbayì lọ láwùjọ.
Bẹ́ẹ̀ ni, ẹni yìí ni mí. Bẹ́ẹ̀ ni. A ti ṣàdéhùn kó mi máa pọ̀ kọ́lá mi máa pọ̀ sí i.
Kí owó rẹ kó bá wa lè pọ̀ sí. Ńlá ṣe dúró àyìn.
Ọ̀dà ẹ̀ kí lẹ̀ tó fẹ́ kí n ṣe báyìí?
Dayọ̀, Dayọ̀.
Ẹ bá mi.
Àkókò tó kò jíṣẹ́ tá a fẹ́ rán.
Má ṣe, má ṣe.
Tí o fẹ́ kórúkọ rọ̀.
Bẹ́ẹ̀ ni torí.
Owó ẹ̀kọ́ ọ̀rọ̀ Dayọ̀ títí láíláí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá fẹ́ kọ́rọ̀ rẹ̀ Dayọ̀, àkókò tí wàá tó fún ọ láti wọjà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìhòòhò.
Ọ̀gá, ta lè ń bá sọ̀rọ̀?
Ṣe sùúrù, ṣe sùúrù.
Sórí bó ti pariwo ha, ẹ̀yìn táyé bá ti wá ń pariwo ha.
Bẹ́ẹ̀ ni owó rẹ̀ ó máa pọ̀.
Irú dídúdú wo rèé, owó rẹ̀ wà máa pọ̀. Dayọ̀, àkókò àti sẹ̀sìn lówó rẹ̀ ló wà yìí o. Bó o bá ti ń sẹ̀sìn lójú aráyé, owó rẹ̀ máa pọ̀ sí. Tó bá ti ń pariwo ha, lówó rẹ̀ ó sì máa pọ̀ sí. Tó bá ti ń rí di rẹ̀ tó, lówó rẹ̀ ó sì máa pọ̀ sí. Tó bá ti ń rí bàbá tí ń dún gbòǹgbòǹgbòǹgbòǹgbòǹ lábẹ́ rẹ̀, lówó rẹ̀ ó sì máa pọ̀ sí. Dayọ̀, wá gbọ́, dandan ni o àti ṣé tó o bá ṣe nǹkan mi ò ṣẹlẹ̀, elérú ó sungi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀gá, kò yé mi, ta lè ń bẹ̀?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà mi, ẹ ṣàánú mi. Eléyìí tẹ́ sọ ìpọ̀ ìhòòhò ẹ lọ́jọ́ méje lọ́jà méje, gbogbo nǹkan ló máa dúpẹ́, gbogbo kó dáa.
Àfàìṣe ikú, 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 ikú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá ọ̀nà mi. Ẹ mọ̀ pé gbogbo tẹ́tí sọ kì í ṣe láti jọ ẹni mo ń ṣe ìtẹ̀sọ́.
Ọ̀nà wo ta lọ̀gá ń bá sọ̀rọ̀ báyìí? Ọ̀nà wo?
Àbórí ilé ìdúró yìí, orí ẹ̀ burú ni.
Dayọ̀.
Ẹ mami.
Ìhòòhò ọjọ́ méje.
Ẹ wo, ẹ wo, ẹ wo, Ìhòòhò.
ọjà méje.
Ẹ wo, ẹ ká sọ tọrọ fúnra wa o.
Ọ̀gá.
Ẹ ó ti dọ́jú ẹ. Jẹ́ kó ó dẹ́ pé wọ́n lè wá lórí ẹ máa kó bájú fún ẹ o. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ibi tí a dé yìí máa fòkó mi dáná ọjọ́ kan là ń kọ́. Ẹ ká sọ tọrọ fúnra wa o, kò lè wọ́ọ̀kì. Ẹ ti gbẹ́ mi lẹ́yìn máa fi gé yín jẹ o. Owó burúkú ti wà lọ́wọ́ mi, èmi kò ti rìn. Mo ti dé India, kò síbi tí mi ti wọ̀ lọ. Mo ti dé India, mo ti dé Japan, kò sóògùn tẹ́mi kò ti ní. Ẹ ti kọ́ fún mi, mo ti rìn. Ẹ ká jọ fi gbà ká gbà ká fi gbà ká gbà ẹ.
Dayọ̀! Ó ń sí é dey play.
Ẹ ta ló wá ṣeré lọ àwa? Ta ló ṣeré lọ àwa àti ẹ̀yin méjèèjì? Ẹ jọ kí wọ́n lẹ ẹ̀yin lẹ ń ṣeré Áfíríkà wà jẹ yìí, kí wàá ní.
Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ní? Kí ni? Ẹ jẹ́ ká jọ fà á. Ẹ rè yellow white, kí ló wá ṣẹlẹ̀? Ẹ ṣe kíkọ́ ó dà, ẹ jẹ́ ká jọ fà á. Ẹ ta síbi ká ẹ jọ síbi lójú bá mi ní bojú yín jẹ. Ẹ jọ síbi síkà bá mi ní bojú yín jẹ, ìwọ wèrè. Èmi ò ṣe kankan ìhòòhò ìhòòhò ìhòòhò. Ẹ ṣe lọ sọ ẹ̀kọ́ orí burúkú dànù, ẹ̀kọ́ sí lọ.
Gbogbo mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ́n nílé ayé. Bá a ti kọ́ pa máa rí láṣà wọn rí dandan. Àmọ́ ohun tí ó pọ̀ ló máa ń fa sábàbí. Ẹ̀dá ò lè pa kádàrá láéláé.
Ó ti tàpá sí òfin àwọn òòṣà lájẹ́. Ó dẹ̀ di dandan kó o fẹnu fẹ́ wa bí abẹ̀bẹ̀.
Ẹ̀yin òṣàlàjé, ẹ ṣàánú mi. Gbogbo wọn tẹ ṣáà ti ń sọ fún mi tẹ́lẹ̀ ni mo ti ń ṣe. Èwo wá ní àǹfààní owó tíyàn ní tí mo wá di oníyẹ̀yẹ́ ní gbogbo àdúgbò? Gbogbo wọn ti ń fura sí mi, wọ́n ti wò pé ó láti lọ tójú bọ nǹkan ni. Ẹ ṣàánú mi. Ṣé rí lórí ìtẹ́ ní kí n ṣe gbẹ̀yìn, kí n wà ní òwò ọmọlúàbí láàrin ọjà méje. Ó ti tán, ó ti tán, gbogbo ẹ ti tán nìyẹn.
Pápẹ́ mọ́ sọ wọ́mi alágara mọ́ ní lògùn bọ́ bá rágara lórí ògùn ẹ̀rọ bọ́ bẹ́ẹ̀. Ó ló mọ̀ pé ojú abẹ lọ́nà ajé ó lè bẹ̀ lẹ́sẹ̀ àbí kó fa gbogbo ara ẹ̀yà párẹ́pẹ́rẹ́. Ọ̀gbọ́dọ̀ bá ń ké wọ́n wọ́wọ́ ó ti bọ́ wọn lówó, ti náwó tiwa ni kò ṣe ń tá a fẹ́. Ọ̀gbọ́dọ̀ kọ̀rọ̀ sí alẹ́ nu. Àfún ọlọ́jọ́ 3 lónìí kò fi ṣètò wá fún wa o bí ọjọ́ bẹ́ẹ̀ ilé ọ̀gá jù ọ lọ. Ọba àwọn jíjú ọ̀gàràyà yọ gàràyà fún ọ mímọ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ìgbà tí mo kí bá pàdé agbájé o.
Òrìṣà ìlàjé, òrìṣà ìlàjé, òrìṣà tó ń gbẹ́gbẹ́gbẹ̀rún torí pé ó fún ní lẹ́ọ̀kan.
Ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run fún lálàáfíà.
Àmín ya Allah. Ṣe rí lẹ́yìn àwọn àdúrà tá a ṣe,
Yes sir.
ẹ rí i pé ara wọn ti balẹ̀ díẹ̀.
Alhamdulillah, alhamdulillah.
Ọlọ́run ọba yìí ọba àlàáfíà ni. Ọlọ́run ọba ni ọba sàlám. Ọ̀dọ̀ rẹ̀ sì ní àlàáfíà tí ń wá. Ẹ dákun, ẹ̀yin mi ò mọ̀ bóyá ẹ lákìíyèsí kí làwọn nǹkan tí arákùnrin yìí ṣe láwọn àsìkò tàbí tó ṣe wọ́n nígbà tí kinní yìí máa bẹ̀rẹ̀.
Lórí ìtẹ̀sọ yẹn, àfà, àwọn nǹkan tí mo ṣàkíyèsí ni wípé kó tó di pé ó dà báyìí, a kàn lè máa lọ ní títí ọ̀gá kọ̀ kí gbé páàkì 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 páàkì, wọ́n á rán ṣọ ní ṣọ, wọ́n á rán, kí ló dé, wọ́n á pẹ́ bọ́lẹ̀ bíi ewúro ni. Ọ̀gá ń bo ló dà, níbo lẹ́ ń lọ, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá ò ní fèsì. Wọ́n á kàn dédé bẹ̀rẹ̀ sí ní jó ní azonto, kùkéré, àwọn ọjọ́ tó ti expire, yahooze, gbogbo ẹ̀ lọ́gá máa jó. Kí ló ṣẹlẹ̀? Àwọn ta ló lùlù fún yín? Ṣé gángan náà lù ní àbí bàtà? Ṣé dùndún ni? Irú ìlú wo náà lù fún yín? Ọ̀gá ò ní dáhùn. A lè wọ itri báyìí, ọ̀gá á dẹ̀ sọ pé ó já o, ra rice, a lè ra rice. Ọ̀gá lè ní order rice ₦100,000. Tàbá order rice tán, ọ̀gá lè bù báyìí, àwọn tó wà ń bẹ̀, ọ̀gá lè máa dàlé wọn lórí yìí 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 da rice. Ah, kí ló ṣẹlẹ̀? Máa wò ayé, ó dà pé kinní kan ti fẹ́ máa setting, ó dà pé nǹkan ti fẹ́ máa mú ọ̀gá ní. Ah, wọ́n á study wọn, wọ́n farabalẹ̀ wò wọ́n. Èmi bá lọlé bí ẹbí máa ṣe ń lọlé tí n bá ti parí iṣẹ́ ní alẹ́ ọjọ́ kan. Mo dé láàárọ̀ ọjọ́ kejì kí n wá resume iṣẹ́, mo wọlé, wọn bọ́gà tó ti faṣọ ya mọ́ra wọn lọ́rùn pẹ́rẹ́pẹ́rẹ́ tó ń ranjú tó. Ẹ rò pé kìnìún olólàjù ni wọ́n ni tí wọ́n tó ń fẹ́ jú náà ń fẹ́ mú náà ń pẹ́ tọ́sùn. Okùn dà, ẹ bá mú bá ṣe dè wọ́n nìyẹn. Wọ́n ni mo fi gbé wọn wá bí kó tó di wá wípé ẹ wá gbàdúrà sí wọn kó tí gbogbo ẹ̀ tó wá dẹ̀rọ̀ báyìí.
Ṣe rí tọ́rọ̀ bá rí báyìí, àwọn nǹkan tí máa sábà báyàn jà báyìí, bíi kí jínù ò báyàn ṣọ̀rẹ́.
Subhanallah.
Àwọn jínù ló fọwọ́ bà wọ́n.
Ah, subhanallah, jalla jalaluhu.
Ṣé gbogbo eléyìí tí ẹ sọ pé wọ́n ń jó, pé àwọn wo ni wọ́n ń bá sọ̀rọ̀, ah, wọ́n láwọn tí wọ́n jọ ń ṣẹ̀yìn lẹ́yìn orí wọn.
Subhanallah.
Ṣùgbọ́n láti ṣèwádìí wúlẹ̀wúlẹ̀ kí ni tó ń ṣe wọ́n gan-an, kí ló fà á, àwa ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà, á ṣe ọ̀pọ̀lọpọ̀ istihara, Ọlọ́run ó sì fọ̀nà hàn wá.
Àmín ya Allah. Àmín ya Allah.
Á mọ ibi tí kinní náà ti bẹ̀rẹ̀, ibi tó ti wá àti n tá a wàá ṣe tí gbogbo kinní náà ó fi lọ́kùnlẹ̀.
Ọlọ́run fún iṣẹ́.
Ẹ jẹ́ ká fi ọkàn sọ́dọ̀ Ọlọ́run ọba, la taqnatu min rahmatillah. Ẹ̀dá kan ò gbọ́dọ̀ sọ wípé Ó ti bọ́.
Kàn nínú kí Ọlọ́run.
Ẹ má sọ pé ó ti bọ́. Ẹ jẹ́ ká gbìyànjú, Ọlọ́run á gbà fún wa.
Ẹ ṣeun gan àfà. Ẹ wò ó, amújẹ́mi rèé o. Kòkò kan tí mo ń ṣe yín dèrè o, kò máa gbọ́dọ̀ fọ́ o.
Kò ní fọ́.
Agbára Ọlọ́run. Ẹ ṣe. Ẹ̀yin kí wá ní àwọn nǹkan tá a fẹ́ sáré ṣe báyìí kí n lè ṣètò?
Ẹ jẹ́ kí àwa ṣètò àdúrà tá a fẹ́ ṣe. Nígbà tá a bá ṣe tán, èmi ò fún yín lábọ̀.
Ọ̀dà, ẹ ṣe gan sà.
Ewé ń jẹ́, ògùn ń jẹ́, ògùn tí ò jẹ́ ewé ẹ̀ ló kù kan. And this is the ewé that I'm giving you that will be added to your ògùn. Ògùn ẹ̀ dẹ̀ máa jẹ́. Tó bá ti mú ewé yìí, wàá sọ sókè, kó tó wá sókè, hey, I miss it, wàá fomi kàn, ògùn jẹ́ nìyẹn. There are so many ways you can make it in this life. Do you accept? Do you agree with me? No, if you don't agree, wàá lọ máa lówó lọ́rùn. Ẹni tí ò bá lówó láyé, ó ṣọ́ọ̀jù, ó lè má lówó lọ́rùn. Look for a way to make it in life. It's very important. Nítorí nǹkan tí ẹyẹ bá jẹ lẹyẹ máa gbé fò. Èmi motivator ọ̀ràn lélẹ́yìí. Tí mo bá sọ fún ẹ tí o bá gbọ́ lẹ́rọ̀, wàá gbọ́ lágídí, because I'm ready to box you. Yes, I'm ready. Why tí mo máa sọ fún ẹ pé this is way to success, tó bá máa sọ pé no? Èmi já ewé and this is the ewé. Mo fi sókè, ó balẹ̀, mo da omi sí i, ó dẹ̀ di owó fún mi. Now you are crying that you don't make it in life because you don't listen. If you want to make it in life, you listen to someone like us. Wọ́n sọ wípé ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀. Tó bá fẹ́ make it in life, súnmọ́ àwọn olóríire, súnmọ́ èèyàn tó ti make it like me. Do you want to make it in life? No, tell me, do you want to make it in life?
Ẹ̀dá ò lè pa kádàrá dà láéláé.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé àfọ.
Láì ṣe àní-àní, ẹ̀yin fún ara yín ti rí ojú ilẹ̀ báyìí. Ẹ kí ló sún yín sí gbogbo nǹkan ẹ ṣe?
Ọlọ́run má jẹ́ kíyàn ṣèrìn. Ọlọ́run má jẹ́ kíyàn ṣe èèyàn pàdé. Onísùúrù ni mí tí mo dẹ̀ gbójú lọ́lọ́run, tí mo máa ń mọ̀ pé ọjọ́ kan Ọlọ́run á ṣe orí ọwọ́ ẹ̀. Mo kàwé, mo ń ṣiṣẹ́ cleaner, mo gbé gbogbo ìwé mi sẹ́gbẹ̀ẹ́ kan, mo ń ṣiṣẹ́ tí n bá rí láti lè jẹun. Ibẹ̀ mo ti pàdé ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́, ló wá introduce mi sí ẹgbẹ́ tí mo wà. Mi ò mọ̀ rárá, mo kàn déédéé bára mi láàrin ẹ̀ ni. Mo déédéé bára mi nìyẹn, gbà mí.
Ṣé ẹ rí ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ẹni téèyàn bá fi ọ̀rọ̀ lọ, n tó bá ní ni ó fi ràn yàn lọ́wọ́. Ọ̀nà tó lè gbà ràn yín lọ́wọ́ lòun lò ó, nítorí pé inú ẹgbẹ́ tiwọn àwọn ń fi ọmọ ẹgbẹ́ sí ẹni bá sì mọ ọmọ ẹgbẹ́ wa dandan ni kó nípò. Mímú yín lọ tó mú ẹ̀yin lọ síbẹ̀, ó mú ẹ̀yin lọ wípé ọ̀nà kan ṣo tó mọ̀ láti lè fi ràn yín lọ́wọ́ nù. Ẹ̀yin lẹ́yìn ò fọ̀rọ̀ lọ àwọn tí yóò tọ́ yín sọ́nà. Ẹ ti ṣàṣìṣe gan o. Ìgbésẹ̀ tẹ́ gbé, ìgbésẹ̀ tó nípọn gbáà ni. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn yín. Ìfẹ́ Ọlọ́run nínú ayé yín ó bẹ̀rẹ̀ láti bí ọmọọṣẹ́ yín tọ́lọ́run fi tì yín, tí ọ̀rọ̀ yín fi rìn bó ṣe rìn. Àmú kí n poríire gan ni. Ṣé wàá rí tí èèyàn bá ní owó tó ní níbi tó yẹ kó ti ní, ọ̀nà tó yẹ kó gbà ní, báríkà ru ẹ̀ níbẹ̀. Ẹni tí ò tí ì ní kì í ṣe pé ayé rẹ̀ bàjẹ́. Ọlọ́run ọba ló ń pín gbogbo nǹkan. Wallahu faddala ba'dakum ala ba'din. Ọlọ́run ní mo dá gbogbo yín pé kẹ́ jura yín lọ. Ẹlòmíì lówó kò máa ra mú, ẹni tó máa ra mú kò lówó tí ó fi raṣọ. Ọlọ́run ó kẹ́ gbogbo wa lọ́nà àrà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì rẹwà, okùn tí ó fi tẹ́wà ṣe. Ẹlòmíì ò sì rẹwà, wọn á lówó mágọ̀. Ṣé wá rírú ìtẹ́yìn rìn yìí, gbogbo ìnáwó tẹ̀ ń ṣe fáwọn èèyàn, tẹ̀ ń ṣàánú fáwọn èèyàn, bí ìgbà tẹ́ kàn ń ṣe dànù lásán ni. Torí ọ̀nà tẹ́ gbà rí owó, ìpìlẹ̀ owó wọn ò dáa. Bí ìgbà téèyàn gbé ọmọ ṣẹ́só, tàbí ó lu jìbìtì, tàbí ó jàyàn lólè, ló bá gbéra Ó ní hajj yá, òun lọ Mọ́kà. Tó bá ti ń débẹ̀ tó ń ṣe làbáyéka, Ọlọ́run nìkan mọ̀lẹ́ka máa sọ pé làbáyéka. Tó ní Ọlọ́run kú ilé o, Ọlọ́run máa ní ò káàbọ̀, ìpè tèmi kọ́ ló wá jẹ́. Nítorí pé ọ̀nà tó gbà lọ kìí ṣọ̀nà tó yẹ kó gbà lọ. Ọ̀pọ̀lọpọ̀ wá rò pé tóun bá ti rí owó lọ́nà kọ́nà, ọ̀nà yòówù kó lè jẹ́ kóun sá ti mọ̀ sí dáadáa sáwọn èèyàn. Bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run ò gọ́. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ìfẹ́ Ọlọ́run tó ní sí yín ó jẹ́ kàtúnṣe wà ní ọ̀rọ̀ yín. Ìgbésẹ̀ ẹ̀yẹ kan ṣo péré lókùtà ẹgbẹ́ gbogbo nǹkan bá yanjú. Ó bẹ̀rẹ̀ láti bí wípé ẹ tọrọ àforíjì tó pọ̀, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run tó pọ̀ gan-an. Ẹ mọ yíra ńlẹ̀ tẹ́ ẹ sunkún sọ́lọ́run lọ́rùn pé kó foríjì yín. Lẹ́yìn ìgbà náà, ṣé wá rí gbogbo ń tẹ́ ẹ ní látìgbà tẹ́ ti darapọ̀ mẹ́gbẹ́, gbogbo ń tẹ́ ẹ ní látìgbà náà, ẹ ta gbogbo ẹ̀. Ẹ wàá kó owó náà lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ní nǹkan, ọ̀dọ̀ àwọn aláìní lẹ́ẹ̀kọ́ lọ, ẹ lọ fi tọrẹ fún wọn. Ẹ wàá padà sí ìbẹ̀rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọjọ́ tẹ́lẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, ọjọ́ nǹkan ló yẹ kẹ́ ẹ dolówó?
Àfà.
Ẹ mọ̀, ẹni tí Ọlọ́run rán sí yín kó wá ṣe yín lóore, ó ń wá yín bọ̀ kó bá yín, ẹ̀yin ti lọ́nú ẹgbẹ́. Ju gbogbo ẹ lọ, ẹgbẹ́ ìgbésẹ̀ tí mo ní kẹ́ ẹgbẹ́ yìí, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ṣé wá rí ti òòṣà alájẹ ẹgbẹ́ tẹ́ ẹ darapọ̀ mọ́, ẹ lọ fọkàn yín balẹ̀, wọn ò ní kankan tí wọ́n fi ń ṣe mọ́. Man tawakkala ala Allahi fahuwa hasbuhu. Èèyàn ò ní fara ti Ọlọ́run kọ́ ló ń yẹ ẹ lẹ̀. Ẹ̀yin ti sádi Ọlọ́run, Ọlọ́run sì ti gbà yín, ẹ̀yin kan tẹ̀lé bá a ṣe ní kẹ́ ẹ ṣe.
Ẹ ṣe àfọ.
Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ẹ dákun, ẹ má jẹ́ ká máa gbé àwọn ìgbésẹ̀ tó nípọn báyìí. Kò sí tọ́lọ́run ò lè ṣe o. Tí gbàgbọ́ wa bá ti dúró ti Ọlọ́run, ó tán. Ọlọ́run ní fi yín lẹ̀. Ẹ gbìyànjú ẹ ṣe bí mo ṣe ṣàlàyé fún yín. Lọ́la gbọ́ ẹ̀rí ọ̀nà Ọlọ́run.
Oh nana, zeno zeno, oh nana. Yeah, yeah. Ẹni orò bá mú kò ní délé sọ. Ẹni Ṣàngó tó jó ẹ̀ wọlé ò ní bá wọn bọ́ bá kò so láéláé. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ rò, ẹni bá mẹ́gbẹ́ yìí lájẹ́, ẹ sọ fún wọn pé mò ń wájé bọ̀ o. Kí má pàdé àgbákò tí mi ò ní lè yẹra fún. Tápá mi ò ní ká o. Òrìṣà ìlàjé, òrìṣà ìlàjé, òrìṣà tó ń gbẹ́gbẹ́gbẹ́ torí pé ó fún ní lẹ́ọ̀kan. Má jẹ́ kí n fi kú lókìkí, má jẹ́ fòmí jẹ́ ìbànújẹ́ gbáyé, má jẹ́ kọ́rọ̀ mi dàbí tológo àná o. Bàbá, bàbá má jẹ́ fi kú o lókìkí, má jẹ́ kí